Show me your breast, jiggy right, jiggy left, era wéré wéré wéré, jọ̀wọ́ show me your. Mo miss page. Ó tó bí 6 months ní ìsìn láì jẹ́ pé mo ṣe blue film lórí rẹ̀. Ó bá ní òun bá nù mí o, èmi o, tó dẹ̀ ń gbowó subscription every month. Òun bá èmi o, ẹni tó bá ti pọ́dún kan ní April 28 o, ní ti lè ṣe live stream o. Mo ní kó sì lọ, kó sì lọ mẹ́ta. Mi ìwà ṣe pé téèyàn má dẹ̀ ti ní blue tick, ó yẹ kí n appeal ẹ̀. Kó sì lọ, kí láǹfààní ẹ̀, kó sì lọ, ọ̀fẹ́ lákún ṣiṣẹ́ fún ọ, kó sì lọ. Mo bá ọwọ́ mi bá ṣe sì tẹ̀ láàárọ̀ yìí o, bí mo ṣe jí, ẹ jẹ́ n sáré lọ fìyẹn sáré ṣe kọfí, ẹ jẹ́ n sáré fìyẹn ntí kò lórí bẹ́ẹ̀dì, ntí ìfọ̀nù gan. Mo fòbò mi ṣeré mọ́júmọ́ ni abẹ́ ẹ̀rọ lọ. Iṣẹ́ pọ̀ ńlẹ̀. Iṣẹ́ Fáyọ̀ṣe family wà ńbẹ̀, iṣẹ́ VDM, Kung Fu Fighter, flight disruptor ó wà ńbẹ̀, iṣẹ́ ìyá mi sí wà ńbẹ̀. Iṣẹ́ àtijẹ́ta náà mo ti dé sí Turkey. Ẹ mọ̀ yìí pé mo máa ń sọ fún yín pé Esabod company register in Turkey and Dublin, ìlú méjì náà ni. Èmi máa jẹ́ lọ ra lé sí Nàìjíríà, máa jẹ́ kán gbé mi lọ Kùjẹ́, máa jẹ́ kán hand over mi fún àwọn gbọ́mọgbọ́mọ. Esabod don't come to Nigeria. Màá ti yà ṣiṣẹ́ 2 weeks báyìí. Mo tiẹ̀ fẹ́ ṣe àwọn ọbẹ̀ ẹja ni. Ẹ rí, mo ti kó láàmì àtọ̀gẹ̀dẹ̀ mi dání. Iṣu mo bẹ lánàá, iṣu mo bẹ lánàá, mo ti jẹ iṣu àtẹ̀yìn. Ẹja tí mo fẹ́ sè lé ní èmi báyìí. Kò jù bá lọ, àwọn abọ́ yìí ní sì kò sí dishwasher. Ọmọ àlè ní ọ mẹ́ta. Why did you release me? Why can't you follow the instruction where you say you ban me for one year? Orí ẹ ti dàrú. Mo sì mọ̀ yìí pé ọmọ Lizzy ló report gbogbo Làbákẹ́ Olódodo, torí mo múra kàkàkà ń gbà Làbákẹ́ Olódodo ni. Ó yà ajá mi sí kálọ́. Wọ́n ti release mi báyìí o. Ẹ jẹ́ ká ṣe kọ́kọ́ ṣe ẹyọ kan. Ṣe rí nípa ọ̀rọ̀ ìmísí mọ́dà, ìmísí mọ́dà, mi ì tí ì sọ̀rọ̀ lórí ẹ̀ because mo rí update yẹn. Tó bá fẹ́ ṣe kinní yẹn kó lè rinlẹ̀, orí TikTok má ti lọ ṣe. My own view, view mi ò count, but ó tún count, torí tí n bá sọ̀rọ̀ lórí ẹ̀, bó lẹ́ ṣe rí nǹkan crop kò yé yàrá yà yín, bó lẹ́ ṣe rí nǹkan crop. That's number one. So number two, ẹ jẹ́ ká sọ ti VDM. VDM, ẹ̀jẹ̀ ọmọdé wà lára ẹ̀ gan, ẹ̀jẹ̀ gànràngànràn, ẹ̀jẹ̀ ọmọdé. Ó jẹ́ lọ bẹ dìlọ́ọ̀dù bíbí lọ́ọ̀dù ni èdì ló mú ẹ o. You don't act what you preach. Regardless, mi ò lè wà nínú flight, I don't like it. Bí mo ṣe sọ pé jàgbóró nìjà Ìbàdàn, because n tí gbogbo àtẹ̀fẹ́ mọ tí Nàìjíríà aviation máa ṣe this time around, bí àwọn máa fún wọn náà l'ambassador ni. Ẹ jẹ́ àmọ́ wò lọ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀, because ó disrupt flight ọ̀pọ̀lọpọ̀ tó ní appointment. Ní tí mo sọ nípa ti Wàsíù ìjọ yẹn náà nìyẹn. Analysis tí mo ṣe ni pé plane yẹn fẹ́ move because àwọn tó ní appointment wà nínú wọn. Ó ní time tó ti program fún wọn. Àwọn aviation ní ìsìn, inú plane ilẹ̀ tó ti ń jà báyìí. Kò sí wetin we no go see in Nigeria. We are just requesting America to come and rebuild Nigeria for us if possible. Trump, you can be president in Nigeria as well. You can control US and Nigeria, because flight disruption. Bí mo ṣe máa ń fly to 24 every month, mo máa ń fly out of Dublin. Ṣe mọ̀ pé ká ní pé Nàìjíríà dáa ni, ṣèbí Nàìjíríà ló jẹ́ kí n ra lé sí bóyá Magodo, kí n ṣe gbogbo ẹ̀ tó lẹ̀ wá. But Turkey gbé mi, torí Turkey wà friendly gan. Turkey wọn, they are not particularly about a religion, no. Kí ló kàn pẹ̀lú religion? Àwọn Turkey ń kírun. Mọ́ṣáláṣí wọn, tẹ́ bá dé mọ́ṣáláṣí wọn báyìí, àwọn bàbá arúgbó yẹn lè máa bá. Yẹn sáré ṣe kọfí. Àwọn bàbá arúgbó yẹn lè máa bá. Tókunbọ̀ pẹ̀lẹ́. Yahoo babaláwo omi tó gùn, olórí burúkú, ẹni òfò, ẹni àdánù. Ọjọ́ 7 tó fún mi o. Àwọn alálẹ̀ tí mẹ́sẹ̀ kan Jígán bàbá ọjà jájọ ṣe competition. Competition ló kù kájọ mọ́ ṣe báyìí. 419 yahoo, àwọn olùsì. Ẹ sì mọ ẹ sọ̀rọ̀ ayé di Lizzy, ẹni tí ẹ make ẹ lè fẹ́ pa ìlú Ọlọ́run yìí. Káníbálọ̀ ṣe ń gbàdúrà Lizzy ni wọ́n kú tọmọtọmọ, wọ́n máa gbókù ọmọ sí. Mo fẹ́ rìn hàn, wọ́n máa gbókù ọmọ sí, wọ́n máa kú tọmọtọmọ ni. Ó yẹ kí gbogbo àwọn èèyàn ti kú lórí social media. At least àwọn tí Lizzy ló ń fẹ́ pa lórí social media, wọ́n ti lé ní 1 million. Yóò tó sọ fún wọn pé kóṣù tó parí, kóṣù ẹ̀rí ọyàn mi sì full ọlọ à 65. Fúnra mi mo mú nǹkan mi, ìrọ̀kùnrin tó sì mi, torí wọ́n ti rò pé máa ká àwọn mọ́lẹ̀. Ìrọ̀kùnrin tó sì mi, èmi kí a tó sùn, màá ya gbé nǹkan mi, màá ní olúrò ń bí gẹ̀gẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́. Ibi mo fèjì rẹ̀ mi ṣeré. Ṣé àti mísì mi ni? Ẹ má wọrí, mo tún ti padà sórí Instagram. Àwọn òfowó àfi owó social media àfi jẹun. Èmi ò gbówó lórí social media, so yín mọ̀ báyìí ń ṣeré dáadáa cruise ní orí Instagram bá ṣe máa ń ṣe. Ẹ sì mọ̀ pé mi ń bóbó olóbò, ebi ń ṣe Yínká TNT, òbò mi lèmi mọ́ fi ń display. Ó ní gàbàgàbò mọ́ bú mi kò rẹ́ni bá rìn, òbò mi ni. Ká nígbà tí òbò mi ti àtàtọ̀ ọkùnrin ní ìsìn, ìbámọ́ pọ́ọ̀ṣì òbò mi ni ipe you say what you say my punani, but ní ìsìn òbò mi ti bá yé mi gé mi ní ó bá yé rẹ̀ gẹ̀, torí ó ti dẹnu kọlẹ̀, ó ti dòbò àgbà, òbò àgbà, òbò ti rọ. Ẹ yà pé àwọn follow wa padà, yípa ti padà sórí original Esabod official. Ẹ kàn ṣe Esabod official ní 1.6 million yẹn àti padà bẹ́ẹ̀. Ó lò sí mẹ́ta, ó tún jẹ followers láti 2.1, lájẹ́ pé mo block. Bí n bá tiẹ̀ wà block, ṣé mo block 100,000 ni? Ó ń ṣe bẹ́ẹ̀ náà lórí Facebook o, ó ń já viewers. Èmi ò mọ̀, àdánwò kan tiẹ̀ dé bá. Anyway, ṣe mọ̀ pọ́n ti stick ṣáìdì ní mẹ́ta, mo ti sọ lóyìnbó fún tí wèrè rẹ̀ bá ti sọ báyìí, ẹ̀rí táwọn èèyàn ń pariwo síta. Bọ̀bọ́ yìí tó jẹ́ máa ń ẹ̀ kí ló kọ ọmọ mi tí máa ń sọ̀rọ̀ àwọn ọ̀bọ, tí máa ń fọ̀ ọ̀bọ sọ̀rọ̀ kankan, ló bá pariwo ní ẹgbàá wọn o. Ó ní mẹ́ta ń jẹ followers òun ní kí ni bí ṣe ń jẹ́ nù, bí ṣe ń jẹ́ nù, àmọ́ bí followers ṣe ń ní lára. Ẹ lè jí ní ìsìnkú bọ́ sí 1.5 yìí kàn ń jẹ́ ni. Ẹjọ́ wa ń ṣẹjọ́ rẹ̀ ní competition kan. Ẹ wo, ó mọ iye competition sì ti wà ń gbòòrò. Bó jẹ́ àlọ́ bí àlọ́ wò mí, bó jẹ́ àlọ́ bí àlọ́ wò mí, ẹ bá mọ early morning coffee. Ìyá yìí ni yín sọ̀rọ̀ tí ń fi kú ni. Ẹ bá ní kú, yóò síwájú mi kú. Ó dàbí pé kẹ́ ẹ sọ pé Esabod ti dàgbà, màmá go and rest. Ẹ sọ fún television station, ẹ sọ fún radio station, wọ́n ti ń sọ̀rọ̀ kan tó bí mi, wọ́n ti ń sọ̀rọ̀ kan tó bí bàbá mi. Rédíò Nàìjíríà sì ń sọ̀rọ̀ gbọ́ngbò sì jẹ́ pé iṣẹ́ tẹ́ fi mọ̀ mí nù, tẹ́ fi mọ̀ mí nù for the past 17 years tí mo ti ń ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀. Irọ́ o. Ọkọ̀ dùn mí pé kò sí ọmọ tí mo fẹ́ fi iṣẹ́ ìlé lọ́wọ́, tọ́lá àwọn ọmọ mi máa ń tijú ni. Bó ṣe kí mọ Louisia, kí mọ Louisia ní 100 years ń wà sọ̀rọ̀ ọlọ́run kó kéyìn kan lẹ́nu mi ń wà sọ̀rọ̀, torí pé kò sẹ́ni tó ń pa ohùn mọ́ agogo lẹ́nu, àti wípé ojú mi ló gbó, òbò mi ló gbó, òun ò kì í ṣéǹjì. Á tún bẹ̀rẹ̀ cruise wa nù. Sìgá òsì tó sì bàtàsì lórí TikTok tí wọ́n ti ń mu sìgá, sìgá òsì tó sì tó kún mọ̀ fara mọ́ mọ́ pé ẹ má wòrí nígbà ń bá múra ìwọ̀n àbáyín ṣeré lálẹ́, ìwọ̀n àbáyín ṣeré lálẹ́. Tìkà ló ṣòro, tìkà àyà yín ti já, mo tó ti ń jáde padà yín tún abuse social media, Instagram, wọ́n sì tún máa tún fi mí kò wúlò. Ẹ gbé mi padà síbi tẹ́ ẹ tì mí mọ́, kò wúlò. Ohun mo sọ fún yín yẹn. Bí ẹ ṣe mọ̀ mí, èmi ni Dr. Goddess King Elizabeth, the one and only veteran blogger, registered blogger. Ìgàngbọ̀n ò ṣe é dá nìkan fà. VDM, VDM, ẹ̀jẹ̀ ọmọdé wá sórí gbẹ̀yìn bá ti ṣògùn kọjá kádàrà. Ah.
Mo wo, ẹ rí i pé mò ń gbọ́ YouTube nígbà mo kọ́kọ́ wọlé. YouTube ni mò ń gbọ́. Mò ń gbọ́ tí ẹ Gbénga Daniel àbí kí ló jẹ́ bọ̀bọ̀ tó máa ń sọ̀rọ̀ àwọn pásítọ̀, àṣà àwọn pastors, voice wọn, wọ́n play ẹ̀ jáde nínú group, àṣà àwọn tó ní churches ló ń rán síta. Irú nǹkan báyìí ò wá ń ṣẹlẹ̀ sẹ́mi, kò sí bàbá alákùnrin tó lè rìn mí síta. Wọ́n tún sọ ibi tó ti lọ gbàgbára, wọ́n táṣìírí ẹ̀ kan tí n bá wá ní ilé play rẹ̀ ní ìsìn, torí pé mo ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni mo sì lọ sùn padà. So mo sọ fún yín pé iṣẹ́ pásítọ̀ kì í ṣe pé wọ́n ń gbé fún mi. Mo dẹ̀ rí pé àwọn tó ń la ara àwọn pásítọ̀, ẹgẹ́ ń bú pásítọ̀ fúnra mi, wọ́n ò ń gbérú iṣẹ́ báyẹn fún mi. Gbogbo ọ̀rọ̀ tí n bá sọ, I'm responsible for it. O ò lè tó lè gbéṣẹ́ pásítọ̀ fún mi yẹn tó bá l'evidence, tó bá tó l'evidence pásítọ̀ mi ìtún ní ṣe mi ní ṣe, torí pé kí ni? Ọlọ́run ló mẹ́ni tó ń sìn òun, Ọlọ́run ló mẹ́ni tó ń sìn òun. Ah, VDM, ó disgrace ààrẹ o. Ah, ó disgrace ààrẹ. Bàbá yẹn gan tá a sọ fún yín pé ẹ wá kọjá, ẹ wá kọjá lára mi, ẹ má fojú pé mo ti darúgbó wọ́ mi. Èyí tó fi gègé yẹn pọ̀n ló bá bù, àní ẹ máa fọ́ kóró pọ̀n, ẹ pọ̀n lèmi mọ́ ń fọ́ sórí bó ṣe ga yẹn tó ń pọ̀njẹ yẹn pẹ̀lú ọwọ́ méjì yẹn kó ti bísí. Ẹ pọ̀n VDM ló bá mú kó o fún ọtí tó bá dún púú kí n tó fi ilẹ̀ gígége yẹn o. Sórí gígége yẹn gan ló dangerous, tó rò mọ̀ bóyá ní HIV. Bẹ́ẹ̀ ṣe máa ń kárùn ní Nàìjíríà nù, ó mọ̀ bóyá ní HIV. Gígége yẹn dangerous gan, kó yá lọ fún jollof. Ṣe kó mọ̀ pé gbogbo àwọn people yẹn, mi ò mọ̀ wọn, èmi mọ̀ wọn. Speaker tó bá lò mọ bí àwọn jollof, gbogbo àwọn tó ń wá fẹ́, èmi ò ń wá gbọ́ wọn fẹ́ mi, èmi ì wá wọn. Mo ṣẹ̀ṣẹ̀ láti lọ follow rẹ̀ lánàá pé kí ni tún jẹ́ jollof. Tí n bá ti ṣe chat mi tán, because I'm very very busy, kí n tó post sórí s.com, kí n tó post sórí kẹ́lẹ́ gbogbo YouTube, everywhere. So mi lè máa wáyé pé gbàtí ìṣe pé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ wọn kí mò ń wá wọn fún. Àná mo ṣe pé kí ló tún jẹ́ jollof nǹkan kan, mi ò ṣàmọ́ orúkọ gbogbo àwọn. Èmi wà àwọn speaker kan tí wọn ò ní láárí, ohun tó láwọn fẹ́, ẹ bá ń fẹ́ nìyẹn mímọ́ ṣe ọ̀rọ̀, ẹ tó bá ń fẹ́ nìyẹn mímọ́ ṣe ọ̀rọ̀ ló máa máa follow wọn. Even kan tí n bá rí bí àwọn comment sọ́dọ̀ mi tó yẹ pé public figure ni wọ́n, tó máa lọ wo page wọn, pé kí n wo page wọn báyìí pé tẹ́ni Yorùbá follow mi, mi ní títorí ẹ̀ follow ẹ̀. Ẹ pé mo mọ ìwọ̀n, mo mọ̀ wọn ara mi, torí gbogbo wọn wà ní gbogbo. Olúfúnkẹ́ Abdullahi, báwo ni kújọ́ mẹ́ta ṣáà òun bọ̀ wá sí party mi ní US ní April o, ó tiẹ̀ gbọ́dọ̀ wá ni. Mo ṣe àìsí mi lórí WhatsApp kí n send invitation sí ẹ. Ibi ìfollow wọn, bóyá gbà mí ti máa wo àwọn tó like production mi, tí mo rí pé Nollywood wà ń bẹ̀, public figure wà ń bẹ̀, bí àwọn like ẹ̀, tí n bá fi lè click wọn, tó o bá ti follow mi, tí n rí follow back, mi ní follow ẹ̀. Tó mi ìfẹ́ ènìyàn mi mọ̀ sọ̀rọ̀, mi ìfẹ́ ènìyàn mi mọ̀ sọ̀rọ̀, ọ̀lẹ ni mọ̀ fẹ́ ènìyàn mi mọ̀ sọ̀rọ̀, ó lè bẹ́gibẹ́gi ló máa fẹ́ ènìyàn mi mọ̀ sọ̀rọ̀. Ṣé ìmọ̀pọ̀ náà sì ti dá ẹnu mi ní ìbúǹbù ìbúǹbù lẹ́nu mi. Mo gbọ́ àti àfi àtẹ́lẹwọ́ dìde, iṣẹ́ ọwọ́ mi mo fi dìde. Èmi mọ̀ ń tẹ́ gbà tẹ́lẹ̀ yàn báyẹn. Ṣé mo fẹ́ wọnú inbox wọn ni? Ẹ mọ̀ pé tó bá ti mọ̀ wọn ará, ẹ mọ̀ pé mi náà kéré inú ayé. Èmi náà kò dẹ̀ sí gbogbo Instagram gbà táwa ti ń ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀. So kí n máa gbọ̀n tẹ̀lé yàn lẹ́yìn ohun tó o bá ti gbọ̀n tẹ̀lé mi lẹ́yìn mi ní follow ẹ̀ back. I don't do it. Mo bá rí i pé inú flight tí Nàìjíríà bá fẹ́ ṣe ẹjọ́ yẹn dáadáa, torí àwọn ràtẹ́ fẹ́, wọ́n fẹ́ da ìjọba rú ni. Àwọn political party kan ló ń lò wọ́n, ló ń lo àwọn VDM. Ẹ mọ̀ pé kò, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ sábọ̀dù lọ́pọ̀lọpọ̀. Bọ̀bọ̀ tó tẹ̀ ń bá mi gbé oko yìí, mo bá kàn tẹ̀ gbé rubbish yìí síta fún. Anyway, tí gàlégàlé bá ti pọ̀ jù, èèyàn kan ò lè jọ̀wọ́ ni mo wá sórí social media kí n máa ní èmi ni mo ga jù lábà, èmi ni mo lówó jù lábà, èmi ni mo, I'm the most popular, famous, I'm not. Bí tó ìwọ bá sọ pé kò tiẹ̀ ti bí ti parí, nítẹ̀nìkan ti bẹ̀rẹ̀ with ìgbéraga. Bí VDM ṣe ń sọ̀rọ̀, mo mọ̀ kó máa ṣubú.
Ó ń sọ̀rọ̀ bíi Lizzy Anjorin tí Lizzy sọ pé òun ló ń ga jù lé ayé. People don't talk that way. Ọlọ́run ní pé òun á mú ọkàn gbéraga, òun á gbé wọn ṣubú. Ara ìṣubú kan lórí inú flight yẹn. It's a public disgrace, whether ó turn it to a joke or kò turn it to a joke. Then ẹ̀yin tẹ́ máa ń abet wọn, tó bá ti sọ̀rọ̀ nípa wọn, ẹ máa ní pé wọ́n ń jealous wọn, but VDM náà ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ o. Tó ti máa sọ̀rọ̀ nípa VDM ń jealous rẹ̀ rán. Mo fẹ́ yá tattoo rẹ̀ kí n lè mọ́ gbáyà ni. Ṣèbọ́rọ̀ lọ́rọ̀ ló náà ń sọ, ibi iṣẹ́ oníṣẹ́ ló náà gbé wá. Ẹ bá ti wá ń sọ̀rọ̀ ẹ̀yìn ẹranko, ẹ pera yín ní rat, rat, eku. Ẹ mọ̀ pé eku ló pọ̀ jù nínú gbogbo ẹranko. Ẹ̀yìn ràtẹ̀ wọ́n ṣe máa ń pè wọ́n ní poor church rat, eku rat tẹ̀ eku níyín, ẹ lè ní láárí. A majority of his followers, tí o bá ní blog ló máa mọ̀ yìí pé fake bot followers, torí tó máa bú mi lórí Instagram mi, tí n bá wá next time, máa click orúkọ wọn bíi mẹ́ta, private ni wọn dẹ̀ ní ju 10 followers lọ. VDM ra followers ni ó rà àwọn followers, they don't have any content. A majority of their profiles are always on private. Nítorí kàn ṣe tí àwọn tẹ máa ń rí lórí ilẹ̀ tó ń pariwo rat rat, àwọn tó ń gbé ní local area, rural area, tẹ́bi ń pa, àwọn ló gbé Nokia phone kékeré lé lọ́wọ́ tó ń pariwo ẹ̀. Ṣé rí bọ̀bọ́ yẹn máa ṣubú? Òun náà tẹ bá sọ pé mo sọ pé ó máa ṣubú, ṣùgbọ́n náà fẹ́ gbé yàbọ̀ ṣubú. Èèyàn kan náà ni ó sọ̀rọ̀ tiẹ̀. Ṣé èèyàn kan ni ó sọ̀rọ̀ tiẹ̀, àbí gbogbo àwọn fínà case fínà yẹn tó pé mi ò ní Instagram ni mo ṣe ṣẹ̀ṣẹ̀ máa address case fínà ni àti VDM, torí ńgbà míì èmi ò ń wojú èèyàn kí n tó sọ̀rọ̀. Mi dẹ̀ kí n wà diplomatic, torí kò sí tó fẹ́ fún mi, àbí èmi ò bá tún fún wọn ní nǹkan. Àti pé I'm an experienced registered blogger tó mọ̀ san tax, so mi ò ń parọ́. Báwo ni Kim Natural Skin Care ó tó jẹ́ mẹ́ta fake account làwọn tó ń follow ẹ̀. Ẹ lọ click gbogbo yóò fún lọ́dọ̀ tó máa ti comment, ẹ lọ click ẹ̀, they are all fake accounts. Mo dẹ̀ máa sọ pé bàbá yẹn wá scam mi. Tó bá ṣe tí ó ṣe tán, á kàn disappear. Ó wá scam ni. VDM is a scammer. If you are truly a woman rights activist, as you called yourself, o ò ní bọ́jọ́ ọlọ́jà jẹ́ for you to rise. You don't do that. O ò ní pull somebody down for you to rise. No. People that been in that business kan tó bí yàrá yẹ ìwọ ọmọ 32, you won't pull them down. Rántí pé iṣẹ́ tó fóònù tó fi ń pull wọn down yẹn, òun ni wọ́n fi ń rán ọmọ lọ léèwé. Wọ́n ti dájú business yẹn, wọ́n ti ń ṣe tipẹ́. Wọn ò bá jèrè 33 million lórí fóònù ẹyọ kan, wọ́n ti ń ṣe before your existence. Just because you want to sell, you don't put people down. It's never done. It's never done. Ǹjẹ́ olórí kí mo gbé eléwé wá ìpè eléwé yìí o, iye kò sí tó kọ́ mi ibi ògbà tí n tẹ̀ lọ price wọn gbà tó ló ń ṣe Lizzy, ìwà wa àti ló ṣe pọ̀rọ̀ wa àti Lizzy wọ̀ tó pé Lizzy máa ń fi ẹ́ proud because both of you are the same thing. At the end of the day, gbogbo tó ń ṣe is only because Nigeria is a lawless country. They supposed to investigate you. Gbogbo exorbitant life tó ń lò, they supposed to query your source of income. I know you are using that phone now to disguise, because people have been querying you pé iṣẹ́ wo ló ń ṣe tó ra mọ́tò báyìí, iṣẹ́ wo ló ń ṣe tó ṣe kíní kan. Are you paying tax? So san tax for government. And then yọ, ṣé mo ní sìgá nù báàgì yìí? Sìgá máa ń dùn, máa ń mu ṣájà kan kọ̀ fún mi. Sìgá máa ń dùn bí máa ń dùn. So gbogbo ìwà tó ń wù yẹn, wọ́n ṣe máa ban ẹ all over the world. I'm very sure with the little fracas inside the plane, o ò lè wọ America, o lè wọ Europe, because it's all over the internet. Kò dẹ̀ sí ni tí America bá fẹ́ fún yín visa, EU, UK, wọ́n máa béèrè your Facebook handle. From there they will see that you fought. You are if wọ́n ti fẹ́ sí flight risk. Ìwọ àti jollof ẹ ti wà under a flight risk. Ẹ wo ti Wàsíù Àyìndé nígbà tó ṣẹlẹ̀. At the end of the day, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà àwọn compensate ẹ̀. Meanwhile, ó ní ṣòlòṣù yẹn ní Canada, ẹ rí i pé kò lè travel because you are not observant.
Kò lè travel Nàìjíríà. Wọ́n lè pardon Wàsíù, but anybody flight at flight risk, òyìnbó fi ṣeré, torí wọ́n wò pé ó take wèrè asínwín láti jà inside the flight. And that girl tó ṣe tiẹ̀ náà after Wàsíù or before Wàsíù yẹn, kò lè travel mọ́. You can only make your flight between Abuja to Lagos, not international, because wọ́n believe pé irú yín ẹ lè gba, ẹ lè ya wèrè, even ikọ̀ ìyá wèrè kẹ́ lọ gba steering lọ́wọ́ pilot. Flight risk, wọ́n máa pè wọ́n, tó jẹ́ pé tó máa fẹ́ deport èèyàn nílùú òyìnbó, àwọn tó máa fi sí deportation tẹ máa ń rí yẹn, ọlọ́pàá máa ń tẹ̀lé wọn dé Nàìjíríà ní with handcuff. Wọ́n máa jókòó sí last row ni, because wọ́n fẹ́ deport wọn, wọ́n lè expect tí ò yẹ kó ṣẹlẹ̀. Ó lè yẹ pé ẹni yẹn ti rò ó pin. Kò sẹ́ni tó deport láyé yìí, they always be guided by police inside the plane. Tẹ́ bá jẹ́ pé regular flight taker ní àwọn, ẹ máa rí wọn lẹ́yìn pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́yìn. Àwọn ọlọ́pàá yẹn ò ní wọṣọ. Sọtọ́ yẹ àwọn ọlọ́pàá yẹn bá ti lead wọn dé Nàìjíríà, wọn ò ní wọnú Nàìjíríà o. Wọ́n á wá bá wọn fly dé terminal wọn, wọ́n á wá hand wọn over to the immigration, wọn á wá padà. Flight risk ni. Irú àwọn àtàgẹ́rẹ́, every month lèmi máa ń fly out of Dublin nísìn, mo máa ń get out ní ilé wa parí. Àgbà ti dé 65, oṣù ọmọdé ní bá ti ṣiṣẹ́ ewé títí títí tẹ́rùkú ti kùn mí, tí gbogbo ẹ ti kùn mí, màá kàn ra ticket tó kún bọ̀. Ó yá, ó lọ sí mi Nàìjíríà, lọ ilé rẹ̀ ń Turkey, kò lọ sí mi. Ó ṣe ilé mi ń Turkey ní ìsinyìí, mo ra 2018, mo dẹ̀ ní méjì ní Istanbul tí mo fi rent. Ta ló lose? Nàìjíríà ló lose. Máṣá ní Nàìjíríà máa san tax, à ń san tax ń bí náà. Ara receipt tí mo ṣe lọ lánàá ni receipt apartment mi tí mo ṣe lọ clear lánàá ni à ń san tax. Ó ní Esther Bọ́dẹ̀ ni mo bo sẹ́ẹ̀rì gbogbo yẹn lọ golf resort mo wà ń kú ṣadáṣì, mo ti ní ẹ mọ́ ọ bọ̀. So Nàìjíríà ló ṣẹ́rí gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn. We are expecting a release from the aviation, because tí wọ́n bá fi ẹnìkan jófin, the life of the people on board are at risk, are at risk. Wọ́n lè stab passenger, wọ́n lè stab pilot. Now VDM ó wà ní number 4 seat, bọ̀bọ́ yẹn wà ní number 7, according to the explanation tí mo rí nígbà tí mo jí. Bọ̀bọ́ yẹn wà ní number 7. So you trek from 4, 5, 6, 7. That's a trespass. That's a trespass. But I don't know how long. But when we keep saying it now, the government will act, because I will not stop. Because the life of the people on board are at risk. This is not the first time people fight inside the airplane. Not second time, not third. You are just a disgrace, because gbogbo newspaper ti gbé, ó ti wọ international. Ṣé rí ibi tí bọ́ọ̀dù yàtú ìjọ kan mo wà nínú flight, ó dà pé bo ni mo lọ ń gbà ẹ, ṣé US kọ́ mo ń lọ ni? Ẹ mọ̀ pé àwọn Irish dẹ̀ like ọtí, ìpẹ́ land ni mo wà, Irish ló máa kúnnu plane. Àwọn girls yẹn àtàwọn boyfriend wọn, wọ́n ti mu tí yóò kò sẹ́ni tó lè sùn throughout that flight. Wọ́n bá ń pariwo, àwọn flight official ń lọ caution wọn tó wọ́n jẹ́ kẹ́nìkan kan sùn. Bẹ́ẹ̀ ni wọ́n á tún lọ kó lórí seat gẹ́gẹ́ náà, á tún ti yó, á lọ bá lómi nínú seat, á máa bá rojọ́, disrupting the flight. Ẹ mọ̀ tán ṣe bí a ṣe kọ́kọ́ wọ first stop báyìí, bọ́n ṣe lé wọn jáde kó nù plane yẹn, tọ́lọ́pàá kó wọn lọ. That is flight disruption. Àwọn ilé ìmú tí yó lásán ni o, but wọ́n wá tọ́ ara wọn sí nuisance. Wọ́n lè lọ báyìí tó àwọn wájú wọn fẹ́ rojọ́ ni ẹ̀fọ́ wọn ti mú tiẹ́, wọ́n pariwo gan tó pé àwọn táwọn business class gan, ariwo yẹn wọnú ọpọlọ wa lọ. Wọn jẹ́ kán first bí tí wọ́n ti kọ́kọ́ transit báyìí ni wọ́n ti drop wọn. Ká tó wá lẹ́yìn tẹ́ ẹ̀ ń nara yín, ẹ mọ̀ pé yín tẹ́ ẹ̀ ń nara yín, you cause so many havoc, not for the passenger, including the pilots, until they stop them for flying the plane. That is why all these things we will continue to expose. They will continue to expose the Tinubu's governance for a negligence.
Because they believe that gẹ́ àkọ́kọ́ yẹn ṣe gbé, Wàsíù ṣe gbé, akànrí jọ kan wípé àwọn kan wá, wọ́n ń gúnyàn lọ́bẹ̀ nínú plane. Very lawless country. Àná yẹn ló ti yẹ kí aviation kò release ìyẹn, Kàyémọ̀ ló ti yẹ kó release kìíní, because enough is enough. If they want to fight, they can fly, beat themselves. At least they will alert together. Wọ́n á jọ sọ̀kalẹ̀ ní wọ́n á dẹ̀ nara wọn nínú ìta inside the plane. It's barbaric. Ó yẹ kán ban VDM from boarding any plane, including Jollof, both of them. But wọ́n tó lè consider Jollof ní wípé C7 ló wà lẹ́yìn, VDM ń rìn láti four to attack. Wọ́n lè justify ká nílùú òyìnbó ni. That's a trespass, and trespassing is under a law. O lè wọ mi lè kó nínú compound mi ní bí ní sìkí lọ sí ọ̀dọ̀ níbọ̀ kí n tẹ̀ wo bí gíláàsì lásán. If they call a police on me, that's a trespass. But that Nigeria is so barbaric. That is why I cannot even live in Nigeria, because I will continue to expose and say the truth, which they don't like, they don't want. They want to gag anybody. This is a shame. Ìwọ ni kéèyàn fẹ́ wọ plane ní ìsìnkú ẹ̀ kọ́kọ́ máa ka Psalm 23, Olúwa lolùṣọ́ àgùntàn mi, because of the animals. A flight should be peaceful, should be peaceful, to the extent two of you were punching each other. Tẹ́ ẹ bá wá lọ tí a bá sọ pé nìkan ò ní kú nínú yín tó lọ kú ńkọ́? Yálà yẹn jẹ gbèsè nìyẹn, ah, insurance jẹ gbèsè nìyẹn. Ṣé mọ̀ pé punch man, punch. He defended himself, mama. Who defended himself? Who? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ dídìrín. Jollof defended himself because how can you leave seat four bóyá ò wọnú plane o, seat four, seat seven, wà at least kó tó dé seat seven, wà á ti pàdé èèyàn bíi 21 lórí seat. Three people on a row, three people on a row, three people on a row. This is ridiculous. Let's say they are on the same seat now. Let's say they are on the same seat. But for you trekking from seat 3 to 7, why three people on a row in number 4, number 5? That's ridiculous. That's a trespass. Yeah, all right. Jollof no try láti sọ, ẹ máa try láti ru because èèyàn wá lọ bá ó defend rẹ̀, kò sáà ní gbọ́wọ́ dúró. But ó yẹ kí Nàìjíríà government kán wọ́n probe. Ah, oh, America, when are you coming to take over Nigeria, please? This is a lawless regime. This is a lawless regime. Kò yẹ kí wọ́n release VDM under 24 hours. Ó yẹ kí lọ́ọ̀yẹ̀ wá gbélé because VDM has no right to sneak to the back seat to punch people or to point finger. Let's say he wasn't the first to throw a punch, but for leaving your seat at number 4 to provoke someone sitting at number 7 that you wanted to slap him inside the plane, it's a flight risk. No, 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 no. And I know Keyamo, aviation minister, wanted to do his job. Is this government of Tinubu? The same thing they did when he punished Wasiu pé, okay, he's banned. It's the government that retrieved the bank. Come on, ban it. Nigeria is a lawless country. They are not allowing all the ministers to do their job. Minister Keyamo, I will be coming back again to address you. You are putting the life of the passengers at risk. You understand? We can't say because Nigeria is a zoo country, we can't say Nigerians are barbaric. For you to be taking laws into your hand, you have to use somebody as a typical example from your punishment. Nobody has a right to leave their seat to go to someone else's seat at the back. It's very, very wrong.
But when people are saying now they are jealous of VDM, remember, I'm a businesswoman. I got my money from my hard, hard earned work. VDM is a scammer. It doesn't work. He's only on social media to scam you people. That's all. He's using your brain because Nigeria can fall for a manipulative skill. If you know how to manipulate them, well, wàá jẹ́ lọ ní straight. So I don't. Keyamo, why you not coming out? You can't ignore because Tinubu rescue was you the other time. Our aviation is on a journey of a jeopardy. It's a tragedy for this to be happening. That is why we are insured when we book a flight to have a peaceful journey. You know what is wrong with VDM? Ṣe rí kí èèyàn tó máa ní ìgbéraga, tẹ́ bá rí anybody tó bá lóun ga nínú ayé, you will learn in the hard way. Báàgùn ni. Ṣé ní gbogbo nǹkan tí VDM yẹn ṣe, Ọba Solomon ti kọ́kọ́ lo oògùn yẹn wá. Àwọn èèyàn mélòó ló ń wo Solomon ní ìsìn? Bóyá èèyàn méjì. You will see the end of VDM. Wàláì, ṣé àwọn tó wà lórí TikTok wọn ń gbéjà pàṣẹnu kan lè gba top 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 tap tap? Wọ́n ń ṣe nà. Èmi gan níṣẹ́ yẹn tí mo lè ṣe fún yàn, bọ́tẹ́ mi gbọ́dọ̀ ṣe fúnra mi, gbogbo iṣẹ́ mi gbọ́dọ̀ ṣe fúnra mi. For somebody that just came on social media less than 3 years, be proving all Nigeria, I'm the best, I'm the highest, I'm the kinika. That is ridiculous. Nobody is higher than. How can I come down? I can call myself a veteran blogger, which is an accolade for someone that be blogging or speaking for 2 decades. I can call myself that. But I won't say I am supernatural than everybody. I'm rich. I'm not richer than anybody. Even I'm not rich. I'm only comfortable. And I told you, VDM came out to use that word, that quote, to scare you when he say, "You will learn and you will learn the hard way." It has so many meanings. If I have to expatiate it, àwọn wo lọmọ yẹ, àwọn wo lólórí burúkú ọmọ ọmọ yẹ tó sọ pé you will learn in the hard way? How can a woman being saying that to another woman being in a hard way and you are following her? Àbí you want me to translate that in Yorùbá? Ẹ máa gbọ́n nígbà tí ìyà bá jẹ yín. That's the Yorùbá. Using that word for a fellow human being that you, even if you are a lecturer, a professor, you can't tell your student that, oh, you will learn in the hard way. Nobody prays for a hard way. We pray for easy way. He can say you learn, I will teach you. But you cannot say the human being that God created that they will learn in the hard way. What's the meaning of that? What's the meaning of, I'm just asking, what's the meaning of that? Even if you want to put senses into someone else's brain, are you going to be harder on them? And you are telling people that even older than your parents, VDM, people that are older than me on social media, pé you will learn and you will learn the hard way. It's a wrong quote. It's a very wrong quote. Even the Bibles, the Quran didn't tell us that when you are reading the Bible to learn, you will learn in the hard. Pé wọ́n máa gbọ́ nínú ìnira. That you will listen while you are uncomfortable. It's a very wrong quote. It's an arrogant quote. It's a childish quote. It's someone that has submerged himself to a full juju. How many people are you telling that they will learn in the hard way? Your papa will learn in the hard way. Your iya will learn in the hard way. Yourself, you will be harder in a hard way. It's a curse. And all the curses will pass to all your rats that are following you. Because everything they come across in their life will be harder. It will not be easy for them. But because Nigeria, when they are watching people, maybe their favorite, they don't listen to the content. They only observe the physical look that, oh, I'm the fan of Ratam. You don't listen to the content. For you to put that content in a logical sequence, pé kí ni ìtumọ̀ you will learn in the hard way?
How can an apprentice, I'm a tailor now. My mother brought me to a tailor to go and learn how to sew. Would the boss tell me that, oh, you come to learn and you will learn the hard way? That means you can learn with your life. About his arrogance, it's like Lizzy. Somebody tó bá ti ṣe oògùn pàgùn. Let me say that I know you hear Yoruba. People that always boast, I'm richer than these people, I'm greater than these people. How will I translate pagun? Pagun is that if you are fully submerged yourself in a voodoo, the spirit of the voodoo will be pushing you how to be say something, something unacceptable, unreasonable. Just like this boy as well, Portable. Ṣe pé Portable fọ́ nísìn? Portable tó pé in a year wọ́n máa pé ṣe ń pẹ̀lú Amẹ́ríkà, wọ́n á pè lọ Canada, wọ́n á pè lọ Turkey, wọ́n á pè lọ UK, kò rẹ́ni pè mọ́. Ìgbẹ̀yìn ológun nìyẹn. Gbogbo àti ọba Solomon náà dé ńkọ́, tó bá ń ṣe show by 14,000 lè máa wò, because ogun ni wọ́n gbé wọlé. Ogun òkè last. That is why you can see that Esabod is still existing after 17 years of being a speaker, because I know I don't I'm a spiritualist, but it's against my spirituality to do anything like that. I can do it for someone else. I cannot do it according to the lecture given to us about spirituality. No, you don't do it for yourself. You only wait for the favor of God. But telling your fellow human being in 32 years that they will learn the hard way. Of course, the boy that is promoting you, what his name, is going to be hard for him. He's going, his own popularity is on social media. Tunde Ednut or whatever, that is abetting you. But when you are talking about VDM, they say you are jealous. Is VDM talking about non-living things? Is he not talking about people matters? The pastor that sell water, that they don't have nada. Of course, we talk about, just like the way they are escalating Baba Ijesha case. Now, because majority of people on social media, you are only on social media to get money, to upload on YouTube. That is why you spill trash. You don't reason with your brain. You just want to deceive people to promote your page. When Baba Ijesha was released, the haters stood up. They started another fracas. They escalated it to the extent the court has to come out that Baba Ijesha is under a sex offender. He can never enter anywhere in the abroad. UK, he can never. A sex offender is a big crime. Let's say you have not spoken. Immediately it came out. Yeah, Iyabo, ojú tí ẹ o, Baba, you escalated it. You should have glorified God for your frivolous nonsense, nonsensical thing. But you started posting a rape victim, the girl. Ẹ bẹ̀rẹ̀ sọ pé ẹ wo ọmọ tó dán lódò. You are not helping Baba Ijesha. You are not helping. That is why I said the majority, all these newbie speakers, you don't have common sense at all. Òun náà lè ṣe prosper. Kò sí ètò ṣoríire nínú yín. Because my Bible tells me pé àìṣe òtítọ́ is a sin. It's a sin. I will say the truth. I don't care if you cry. That's your headache. It doesn't perturb me. I will say my truth. I don't care if you cry till kingdom come. I will continue to nag on my truth. Because nobody feeds me. You see, Bàbá Ìjẹ̀ṣà wọ́n fi sílẹ̀ tàì fi sílẹ̀. Yomi Fabiyi jáde. Ẹ̀yin lẹ́ bá ti Bàbá Ìjẹ̀ṣà jẹ́. Maybe court ò bá má release press yẹn wípé àwọn ti fi sí under sex offender. They could have kept quiet. Meanwhile, already is on sex of wọ́n láti publish ẹ̀ pariwo òṣèwò lẹ́ ń sọ. When we call somebody a pedophile, you get it. Ìdí ní pẹ́ fẹ́ sọ̀rọ̀ ṣá.
Ìdí ní ìtò ẹ fẹ́ lọ sórí YouTube, ìdí ní ìpẹ́ ẹ fẹ́ gbowó, ẹ̀yin lẹ́ bá yí bàbá ṣèyàn bó ṣe jáde yẹn. You welcome him as your friend. Kò yẹ kẹ́ ẹ tún wá lọ bring Ìyábọ̀ kìíní kan, because immediately ṣe the sex offender yẹn jọ́ tán ti sentence ẹ̀ ló ti wà nínú record. Law dẹ̀ sọ̀rọ̀, they kept quiet. Law sọ̀rọ̀, but ebi ti sọ fún yín yí pé bọ́n ṣe mú yẹn, bọ́n ṣe gẹ́lẹ̀ yẹn, ó ti wà under a sex offender. Kádélé òyìnbó ni wọ́n máa tag ẹ̀ ní kò lè bọ́ ọmọdé, kò lè lọ kí ọmọdé, kò lè lọ sí children home, kò lè lọ sí elderly home, kò lè ṣiṣẹ́ àsìkè ara mọ́, kò lè ṣe nílùú òyìnbó. Sex offender tó lọ sẹ́wọ̀n, ó wá jáde. Èyí tó tẹ̀yẹ kẹ́yìn Yọ̀mí àti olórí burúkú ọmọ Zidog yẹn tẹ́ fi ń pariwo ni pé owó tí wọ́n dá fún yín. Ok, bọ̀bọ̀ tó ń gé garden yìí, mo fẹ́ kó bá mi gbé nǹkan kan. Mo fẹ́ kó bá mi gbé àwọn fan tí òṣìṣẹ́ yẹn, kó ló bá mi jù wọ́n nù. Mo máa ṣẹ̀ṣẹ̀ jáde lọ ra àmì ìta kan tí mo gbé síta. Yẹn ni màá gbé lọ sínú skip yẹn níbi tó ti ń ṣe kínní. So ìjọ tó ti jail ẹ̀, and again, I don't know gbà tí Ìyábọ̀ lọ sọ́dí law. You are telling us that the law in Nigeria is they are not competent. Is that what you are telling us? For kan tó lè jail ẹ̀, kì í ṣe case kan, but Yomi brought out the case again with Zidog to exhort the public. Ayọ̀mí máa rówó ńgbà tí bàbá Ìjẹ̀ṣà òun àtọmọ tó ń pè Zidog yẹn tó ń jáde jákúbúrà ní Germany yẹn, ọmọ tó ti kánù láti Libya yẹn. A máa pè nǹkan kan ní first attack that can make a corporation. Ó máa compress èèyàn. Wọ́n gbọ́ pé bàbá Ìjẹ̀ṣà jáde wà láì àyà Fábíyì àtọmọ tó ń pè sí màmá yẹn, àyà wọn já because they contributed a lot of money kó tó pé wọ́n jẹ́lẹ̀ pé àwọn fẹ́ fi gba land lọ́ọ̀yà, àwọn gba, wọ́n gba owó gan, but they didn't deliver the money. Kódà Yomi mú tiẹ̀, ó fi kọ́lé bọ́ngálò. Ìkejì náà mú tiẹ̀, ó fi ralẹ̀, ó ṣòǹgbà yẹn, wọ́n mẹ́kọ̀ owó gan. Gbàtọ́ wá gbọ́ pé bàbá Ìjẹ̀ṣà jáde tí wọ́n lo, tí bàbá yẹn ò rí owó gbà nígbà tó wà ní detention, ó lè pè wọ́n fún accountability. Wọ́n á gbé sí party wọlé just to gag Omiyinka, ah, so that pé a lè bẹ Omiyinka lè be the fool, the pedophile. Òun náà lè believe pé àwọn sì fẹ́ràn mi, wọ́n jà fún irọ́. They want to insult you the second time. It's better now o ti jáde, gbogbo yẹn ti mọ̀ pé pedophile, rapist ní bàbá Ìjẹ̀ṣà. You can rebuild your life. Tó bá rebuild life ẹ yẹn, kó wá make announcement wípé ẹ má dáwó fẹ́ nìkan kan tó lórúkọ ẹ wọ́n fi ń dáwó. At least you still have lovers. Tẹ́mi bá rà káǹtì ẹ léde mi, àfún ẹ ní 2 million torí mo ti rí ẹ rí, màá fún ẹ 2 million. But Yomi Fabiyi ó sáré kúrò yọsẹ̀ kó lórí justice for Mohbad yẹ kó lè náà ló lọ jà ń bẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ti dé ló ṣe wá gbé ọ̀rọ̀ rape case yẹn pé tẹ́yìn táwọn olórí burúkú ọmọ òṣì Yomi olóṣì spamless tó ń gbé baby doll kiri, spamless mo jèrè lọmọ tó ń gbé kiri yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹnìkan tó ń fẹ́ lamẹ́ríkà tẹ́lẹ̀, wọ́n ní kíní ò lè dán ọmọ ńgbà tán lọ fún test. Fábíyì ò ní spam. Ṣé lọ́mọ tó ń gbé kiri yẹn, ó dàbí Mósè tó gbé sínú basket létí odò ni. Etí odò ló ti gbọ́ mi àbòrí àpètàn. Ó kàn rọ ọmọ yẹn ló ṣe ẹnì pẹ́ rí ìyá ọmọ yẹn rí. Ìyàwó ló bí ọmọ yẹn? Ìyàwó ló bí ọmọ yẹn? Yomi Fábíyì ká rí ọmọ yẹn tó gbé sórí àkìtàn ní tó ń rápẹ̀ sí bẹ́ẹ̀ pàlà ń kàrá ló lọ gbé ló ṣe ń dì mọ́ra kiri. Mo jèrè ní bó ṣe bàbá mo jèrè torí àtọ̀rẹ̀ ò lè dán ọmọ. Ta ló tún ti fún lóyún lẹ́yìn ìgbà yẹn? Oh, before that time, ngbà pé ètò yẹ kó fi gba spam gbà tó ń bọ̀ wálé ayé, ìkébé ló rọ̀ sí ojú ìgbẹ́ nìkan ló ń jáde, spam gidi ò jáde níbi oko rẹ̀. Wọ́n á fẹ́ lo bàbá Ìjẹ̀ṣà. Mo dẹ̀ wá láìkí ẹnìkan sọ̀rọ̀ lórí YouTube yìí pé Ẹ má tún fún bàbá àwọn èèyàn má kàn wọ́n fi wọ́n gbowó gan. Bí ìbáṣẹ́ rí ìwà tó ń ṣe Bàbá Ìjẹ̀ṣà, àwọn ń ṣe ìsàsàsì. Bàbá Ìjẹ̀ṣà ó ṣe máa rape. Iṣẹ́ ẹ̀ ni ó máa ń rape níṣẹ́. Bóyá wọ́n á fi bóyá ó ti bá ọmọ kékeré sùn ní Nàìjíríà tí wọ́n gégùn fún yín pé ọ̀rọ̀ ẹ̀ dàbí ewúrẹ́ ni tó máa bá yẹ ẹ́ sùn. Ní tó ṣe lẹ́yìn Dublin tí mo ní wọ́n fi mú fi mọ̀ ní ìyẹn tó ń gbé case wá, ó ṣe ń UK náà, kò lè wọ UK yẹn mọ́ láyé. Ẹni kò sọ pé ẹni ẹ sábọ̀dù parọ́ sẹ́yìn gbogbo tó bá tẹ́ bá kò sí ní tẹ́ bá fẹ́ gba visa, wọ́n máa ń béèrè social media handle. Tó máa gba orúkọ ẹ̀ sí báyìí, ó ti wà lórí Google. Kò lè wọ̀ lóyìnbó mọ́. Ká ní ìlú òyìnbó ló wà ní, kò lè ṣiṣẹ́ cleaning gan mọ́. Wọ́n kàn fi sórí social welfare kó mọ́ gbowó oúnjẹ ni, because it's dangerous to the public. Wọ́n wá gbé jáde, ẹ wá lọ wú sórí Princess jáde gẹ́yìn àti Ìyábọ̀. Ṣé gọ́ọ̀mẹ̀ntì tó fi sí ẹ̀wọ̀n pò rape, are they blind? Were you there? Nígbà tó ń dẹ̀ fi sí sex offender, ẹsẹ̀kẹsẹ̀ ẹjọ́ tó ti arrest ẹ̀, tó ti sentence ẹ̀, orúkọ ẹ ti wà ní sex offender record. Wọn ò kàn sọ síta ní ẹ̀dẹ̀ lẹ wà nílùú òyìnbó. Nígbà tó ń wá di pé ẹ escalate ẹ̀ yí pé Yomi parọ́ tó kò ní dáa fún ẹ Yomi o, ó lè gèrè ọmọ ọwọ́ ẹ̀yàn ọbọ̀ ìgèrè lẹ́yìn ọkọ̀. You are nothing but a 419. Yomi bó ṣe wá jáde, Yomi wọ́n ló expose Bàbá Ìjẹ̀ṣà tó gbayé fi mọ̀ pé sex of ó ti wà lórí sex offender. Ó parọ́ mọ́ odidi court law. It's because Nigeria is lawless. Ó yẹ kó arrest ẹ for a wrong publication tó ṣe yẹn. You lied. You libeled the judiciary system of Nigeria. You lied. Ó ní nígbà tí wọ́n fi sílẹ̀ o, ó ní ilé ẹjọ́ sọ yìí pé àṣé wọ́n parọ́ mọ́ ni o. They should sue you. You are due to go to the prison as a replacement for Baba Ìjẹ̀ṣà. You don't lie, especially somebody that ordinary speaker tí ó lórúkọ the ìjọba can ignore them, that they are splitting rubbish. Pé n tó ń split lẹ́nu wọn rubbish ni. But for yourself, Yomi Fabiyi, for you to misled the public. You misled us when Baba Ijesha came out. You brought out a wrong narrative. If Nigeria is a law country, he should be arrested. You brought out a wrong narrative with your face, with your words, that the justice apologized to Baba Ijesha that he's not a rapist. That brought out the publication to debunk you. You are just a shameless goat, Yomi Fabiyi. You're just a bastard. You're a thief. You're a scammer. You don't have a life ambition. You rob people to eat. You accumulate your alleged wealth through a fraud. You can't say that oh, because you misled the public. In as form, àwọn media gbé ńgbà yẹn, blogger pé Yomi sọ báyìí o, he should be arrested to bring out the evidence. You can only do that in a lawless country. Ìjọba nípa yíta yẹn ó ti rí jù báyìí. Pé wọ́n ń tà lára báyìí. Ọlọ́run àtọ́bàjáyé. Mo wà bí ní September. Òtún ẹ̀ òye fáànù AC là ń tàn. AC ní à ń tàn. Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ wà Nàìjíríà ń jayé. One weather lẹ́ni. Jẹ́ nípa tinú yàrá náà. One weather péré lẹ́ni. Ẹ̀gẹ̀ tún yọ̀lẹ̀. Ẹ tún yọ̀lẹ̀. Àwa tá a wà nílùú òyìnbó gan ló yẹ ká yọ̀lẹ̀. Torí weather ò ń jẹ́ ká lè lọ ṣiṣẹ́ ńgbà yẹn. Òtútù máa mú, snow máa wà. But ẹni one weather tẹ bá jàjà wá rí ọyẹ́ kékeré lẹ́wàá máa wọ kóòtù because you are lazy. You are lazy. Ẹ̀yin ń wẹ̀ níta gbangba. Báwo tán yín tá a lè wẹ̀ tó gbogbo inú ilé máa gan ni. Change of weather. Kàkà kẹ́ ẹ ṣiṣẹ́ tó ń tọrọ owó kiri bí Yomi Fabiyi olórí burúkú olòṣì. Ìyá ọmọ ta ni ìyá ọmọ tó wà lọ́wọ́ ẹ̀yìn? Ṣé kì í ṣorí Incinerator ló ti gbọ́mọ yẹn. Torí Rónkẹ́ tó fẹ́ tó ń gbé ní New York, ara àwọn followers mi ni. Gbà tí yóò tètè bímọ tó ra fertility títí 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 ló wá sọ pé gbà táwọn lọ ṣe test pé wọ́n ní Fábíyì yóò ní sperm lára. Ṣé ìbílẹ̀ pọ̀kùnrin yá gan ṣá? Ṣé ìbílẹ̀ ẹbẹ̀ lọ́wọ́ dọ́kítà ọkùnrin yá gan tó jẹ́ pé ó ti cause delay fún gbogbo married woman, tọkọ wọn dẹ̀ máa blame wọn pé wọn ò lóyún, wọn ò lóyún. Ẹ mú ọkọ yìí kẹ́ mú lọ sọ́dọ̀ ọ̀dọ̀ doctor. Mo ṣe máa ń sọ pé anybody tó bá pè mí fún fertility therapy, I mean anybody tó bá fẹ́ order, don't order straight on my website, call me, because it's a therapy. Mo láti sọ fún yín pé okay, kí n doctor wí, kí ló ń ṣe ẹ́, kí ló cause èyàn ń ta ọ̀pọ̀lọpọ̀ tíṣẹ́ ní gbogbo àwọn obìnrin tẹ́lẹ̀ pé wọ́n ń kú, wọ́n ń kú, ń kún yẹn tó pé wọ́n ra àgbo fertility lórí Facebook, lórí social tó ń polówó ni. You don't sell. Èmi ò mọ̀, ìlú òyìnbó lèmi ti kọ́ṣẹ́. You only give a therapy, you ask them, wàá bi wọ́n léèrè. Ṣe tẹ bá pè mí ní màá ní ṣó ṣe lọ ṣe àbẹ̀wò, kí ni wọ́n sọ pé ó ṣe ó kọ endometriosis ni o, but ẹ wà gbé fertility herbs. A kò mọ̀ ní dáa fẹ́yìn alágbòrí social media. Ẹ máa ní àgbo fertility ni o, ó ń kill endometriosis, ó ń kill PCOS. How can you combine? It's different herbs, different herbs. Ewé tó fi ń ṣe endometriosis kọ̀ọ̀kan fi ń ṣe PCOS. You are put because Nigeria is a lawless country. Ó yẹ káwọn ẹ ò lè ṣe nílùú òyìnbó tèmi ti wá, ó lè ṣe. Báwo ló ṣe máa mú gbogbo àìsàn tó lè fa àìlọ́mọ kó combine ẹ̀ kó ní gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ fún pé it's a booster? No, no. Ga o, ó ga o, ó ga o. Lọ́ọ̀ mo regret pé wọ́n dá mi sílùú Nàìjíríà. Mo tiẹ̀ ní mi ṣe nípalẹ̀ Nàìjíríà, mo ti yá dànù tipẹ́tipẹ́. Mo ti ẹ̀ já, mo jó pẹ̀lú náà sìgá ni. So Yomi is wọ́n ní kò ní kálódẹ̀ tí wàá pè mí fún spam booster, àti pé bó ní bó bá lọ spam booster kò dé, wọ́n ní spam dog tiẹ̀ ó block. Yomi, ta ló lọ ọmọ tó ń gbé kiri yẹn, ọmọ tó máa ń gbé kiri yẹn, ọmọ ìyọkùnrin tó máa ń gbé kiri, ọmọ bàbá ń bàbá abíára mo jèrè ló yẹ kó so kọ ọmọ. Ta ló bí ìwọ tó ti wálé ayé asán tó ti pòfo, ó ti wálé ayé asán tó ti pòfo. Èmi ò gba domination kí n máa ní justice for Mohbad. Bí mo ṣe jẹ́ ìyẹlẹ́wé tó, mo sọ fún yín pé láti kékeré tí ìyá mi ò tètè mọ ṣé àṣelà mi, bí mo ṣe máa ń géwé kí kò sí ni tí máa ń rìn títí ń ja ìwé ṣáà, kò sí ni mo fẹ́ fi ṣe o. Ewé gbígbẹ mo máa ń rà o. Kò sí ni tí n bá fojú kewé màá gbọ́dọ̀ já. Bí mo ṣe ń kó kiri tán náà mi kékeré nù, tó bá ti fẹ́ ṣe òun wọ̀kì mi, tí bàbá mi bá rí gbogbo ewé fúláwọ̀ àwọn aníṣe ìṣepò ti ya wèrè dísìn mi lè máa lọ títí bá máa rí wé máa gà. Team natural. So my retirement ò ní pẹ́ dé mọ́. So ọjà tó dẹ̀ wà nílé iṣẹ́ wa, ní workshop wa, ọjà tó wà bẹ́ẹ̀ is over €100,000. Mi ìfẹ́ ṣe bí Lizzy kì í sọ pé ó tó half a million euro. Èmi ò ń gbéra mi ga, èmi ò ń gbéra mi ga. Èmi tó mi dẹ̀ rí wé Nàìjíríà, òyìnbó ló kọ́ mi botanical name, wọ́n dẹ̀ fi kọ́ mi, wọ́n kọ́ mi ní àgbo dangoyoro àbí ewé dank. No, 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 botanical names ni. So ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọ mi ò lè inherit iṣẹ́ mi, mi ì dẹ̀ lè force wọn. Ìlú òyìnbó, we don't force them, we let them follow their passion. Ó dàbí ẹni tó ń ṣe cream ni, ó bímọ sí ìlú òyìnbó, ó níṣẹ́ báyìí ló fẹ́ ṣe, tó force ẹ̀ pé kó ṣe cream ni. Ṣòye yìí, irú fámìlì tí Ọbásanjọ́ sọ́jọ́ ń ṣe mi ìmọ̀ àwọn ọmọ ẹ̀ tó ń ṣe tọ́ra àgbọ̀ nínú news. So my sales is retirement sales and it's ongoing, it's ongoing. Mo wá ẹni anyway, máa ṣe lórí website, máa lọ Fiverr, máa lọ ṣe. Mo ní the banner tó máa bá mi ṣe. It's ongoing, 30% reduction on everything, including ìlẹ̀kẹ̀ ọlá wa. Ìlẹ̀kẹ̀ is very powerful. It's not ordinary ìlẹ̀kẹ̀ o. Ìlẹ̀kẹ̀ tá a ti kì í ní o. Èmi ò fi ṣeré bẹ́ẹ̀ ṣeré yìí o. Bá travel báyìí, mo máa ń rí contract ìgbà ni. So ongoing àti pókípókí àlàmú, pókípókí àlàmú is ongoing. So 67 ní retirement age wa, mo dẹ̀ ń lọ 65. Shed 12 dẹ̀ ni So mo ní kí n ta mí nǹkan tún ti wọ́n o, but mo kàn fẹ́ ta gbogbo ẹ̀ kó tiẹ̀ kò sọmọ tí ó jogun. Ẹ má ní pọ́ mo ó jogun iṣẹ́ rẹ̀, ọmọ ni yóò jogun irọ́ owó ìdìdìrín ni o gbọ́dọ̀ jogun. Gbogbo àwọn ọmọ babaláwo Nàìjíríà gan tó wà ń lo òyìnbó, wọn lóun ò fojú sí nígbà tí bàbá wọn ń ṣe, because kò yé àwọn ọmọ olóyìnbó làwọn ọmọ mi, kò yé wọn tí mò ń ṣe. Wọ́n ṣàyẹ̀ pé mò ń gún ewé papọ̀, mò ń dọ̀tí inú pákó, kò yé wọn. Tí má pè wọ́n yí pé the witchcraft, wọ́n ní what? Àwọn máa tó di dàgbà ni o. Màá ní this is a protection. He said, "Why are you protecting?" They don't believe in it. Àwọn òyìnbó believe in it. So bó ṣe rí nìyẹn. So ẹ lọ sórí website www.esabodspiritualcenter.com. Then ẹ bá mi patronize àwọn vendors mi. Mo ti padà sórí Instagram ní ìsìn. Mrs. Ogidigba, God bless you for this fertility issue. If I tell my clients say my herbal medicine is for different different type, they will tell me it's okay. Herbalist ni ẹ. It's wrong. It's totally wrong. Àwọn tó ń polówó kíní oyún oyún yẹn, they are damaging your womb, especially ìwọ tó ní fallopian, ìwọ tó ń tewé mo láìkí tó kọ yẹn, ó ń tewé. Ẹnìkan sọ pé òun ò ròyún ní, ó lẹ́dà ń yọ̀ lẹ́nu, ó mọ̀ bóyá ó ní fallopian tube blockage méjèèjì. Ó dẹ̀ mọ̀ pé èèyàn máa ń lóyún pẹ̀lú ẹ̀, but ikú ni tó bá lóyún pẹ̀lú ẹ̀, tó bá àfi kó tètè lọ extract ọmọ yẹn, kó gbé kúrò, kó tètè lọ gbé ọmọ yẹn kúrò. Ó wá lẹ́yìn ta fertility. Ah, Nàìjíríà, no, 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 ìlú yẹn. Ah, America, come and rescue us in Nigeria, please. No, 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 because Nigeria mọ̀mọ́ ń pa ẹ̀yìn citizen wọn ni, torí wọ́n rí pé population yẹn pọ̀. If not, so yẹ kó mójútó àwọn tó ń ta àgbo yẹn. Are they certified? Ó lè tagbó tí mo tún ní website. Ṣèjọba ọlọ́pàá wo mi, wọ́n mọ̀ pé mo ní website, mo ń san tax náà tó tún jẹ́ tó ń mu. Ó lè ta nílùú òyìnbó tó bá ní certificate, kó lọ fún training, because o ní ẹlẹ́ ẹ máa àdẹ́rì wọ́n á dẹ̀ máa sọ pé this fertility is good for endometriosis, is good for PCOS, is good for HSF. Àrùn kan tó wà tó ń pè ní HSF, is good for FSH, is good for kìnìún kan. Ẹlòmíì tó yẹ pé fertility to need lásán ni pé ó fẹ́ boost the progesterone level ẹ̀ ó low, estrogen level ẹ̀ ó low. Ẹ wà lẹ́ combine gbogbo ẹ̀, apààyàn ni yín o. Èmi ò ní dákọ̀ torí eléwé ò ní tako eléwé, bọ́tà apààyàn ni yín. Nàìjíríà náà lẹ ti lè ṣerú ẹ̀. Tí máa tó ṣerú ẹ̀ nílùú òyìnbó wà láì mo lè collect as a health authority. No, you don't do like that. Bí ṣe máa sọ pé anything tó fẹ́ràn mi, diabetes, everything, just go straight and order it. But what to get anything fertility àti ọ̀rọ̀ ọmọ. Ó máa kán pè mí lánàá, mo á tẹ̀ wọ́n sọ fún màá yẹn pé tẹ bá ń wò mí, mo ti sọ tipẹ́tipẹ́. Ṣé rí àwọn olórí burúkú speakers kó rí social media tí wọ́n mọ̀ gbàtẹ́ tí ń bẹ̀rẹ̀, tẹ bá gbé case yín wá, wọ́n làwọn fẹ́ dájọ́. Olúọmọ Gold Dubai gba la fẹ́ ṣe bẹ́ẹ̀ dé báyìí. Alájẹ Olúọmọ Gold gbogbo Dubai, bàbá oní 18, bàbá oní 22, d 24, àlàyé tó ga jù. Olúọmọ Gold Dubai, Olúọmọ Gold Dubai, ó ń ta aṣọ, ó ń taṣọ, lace original, lace original. Mo rí pé ó ní this your month. Àgbà month mo ti ń lọ sí ending. Okay, 23. Okay. Mo sọ náà, mo ló jẹ́ mèrè. Ah, ó ga. Alágbára màá ní, alágbára màá ní. Ó rẹ̀ pé ó ti fọ́ọ̀sì Sagittarius. Abájọ àwọn Sagittarius wọ́n posh kan, wọ́n posh. Rọ́ o, ṣóṣì wà lọ́ndà Scorpio ṣá. Between. But wọ́n máa sọ pé wọ́n ń ta gbogbo wọ́n ń ta ewé ní Nàìjíríà. Are they verify? Because Nigeria government, you are using all those churches, the mosque, the babalawos, the half seller in Nigeria to do a terrorism. Kí lè fi yàtọ̀ sí Boko Haram? Tẹ̀mí pé kọ́ máa pa àwọn ọmọ Nàìjíríà kiri. Ẹ ń lò láti fi pa wọ́n ni. Tó bá wá kó ẹ̀ ní mọ́ tó pa wọ́n, wọ́n ní wọ́n pa wọ́n ni. It is never done.
Ewé tí mo máa lò fún prostogen kan, mo máa lò fún estrogen, ó kọ́ ni mo máa lò fún FSH, ó kọ́ mo máa lò fún fallopian tube blockage. Gbogbo ewé yìí yàtọ̀, ẹ̀ kàn lè má ta fertility. Anyway, ẹ bá fẹ́ kúnú yín kó lọ lárí mọ̀, kò sí tó kàn mí. Ìwọ ló kàn mí. Nàìjíríà mọ̀ pé Nigerians ní ìsìn wọ́n organ harvest ni. Tẹ́ ẹ bá sí kì bọ́ máa gbé yín hospital, wọ́n á ti yọ kíní yín, wọ́n kàn lẹ́ kú ni. Nàìjíríà ń pa yín ni. Wọ́n kàn sọ pé wọ́n àwọn Fúlàní ń pa wọ́n wà láì àwọn ábà àwọn tó ń tewé Nàìjíríà yẹn ń pa yín gidi, wọ́n ń pa yín gidi. Èmi ò kọ ewé Nàìjíríà, kódà mi mọ kọ́lọ̀ ewé ní Nàìjíríà. Orúkọ òyìnbó ni wọ́n fi kọ́ mi ń bì ìmọ̀ ewé Nàìjíríà. Alájẹ́ Olúọmọ, wọ́n ti release mi lórí Instagram yìí. Mi ì sọ fún ẹ pé wọ́n ló di next year, ọdún kan wọ́n fi ban mi. Àwọn eléri ibú, eléri ibú, mi ti appeal kan gẹ́gẹ́ ni. Ẹ bá mi patronize àwọn vendors mi for your authentic ilẹ̀ tó ní CEO. Bẹ́ẹ̀ bá ra ilẹ̀ lọ́wọ́ ìbílẹ̀, tí ẹ bá rí ọmọ onílẹ̀ kankan lórí ilẹ̀ yín, hold me responsible. Ìyẹn gangan làwọn ọmọ onílẹ̀ ṣe ń gbógun ti ìbílẹ̀ tó ń fún lórúkọ oríṣiríṣi. Ó pààyàn, ó ṣe kinní kan, ó gbàgbé kókó. Àní ẹni tí má tiẹ̀ ralẹ̀ lọ́wọ́ ìbílẹ̀ gan, tó bá ní problem ọmọ onílẹ̀, pé ìbílẹ̀, ó máa dẹ lóhùn, inbox ẹ̀. Wàláì, torí pé kò allow àwọn ajagunbalẹ̀, àwọn Lizzy and co, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tarnish orúkọ ẹ̀. Wọ́n lọ fún àwọn bíi blogger kéékèèké bíi tèmi, àwọn ńláńlá, pé kó máa ṣe kinní kan. Of course, tó máa gbéṣẹ́ wá fún mi, màá ṣe náà. I don't know whether it's true or not. Tí o bá ní ilẹ̀ tiẹ̀ gangan, tó bá ní problem, ó máa dá yín lóhùn. He's not a proud man. Wọnú inbox ẹ̀ lórí Instagram pé ìbílẹ̀ gbà mí, ilẹ̀ tí mo rà báyìí wà látàlẹ́, ó máa bá yín lórí fóònù. Bẹ́ẹ̀ ni yóò ti pè pé kí lórúkọ àwọn ọmọ ajagun gbalẹ̀ yẹn, ó máa ní kó jáwọ́ kó mbẹ̀. Ẹ mọ̀ pé lóòótọ́ ìlú ò nìka ìlú. Ó dàbí mo ṣe máa ń sọ̀rọ̀ ní ìsìn ni. Ìjọ tọ́tẹ̀ bá tó yọ, tí ọ̀tá mi bá kú ní ìsìn, irọ́ wo ni ọ̀tá mi kúkú máa kúkú bá dé òkú gbámá àyà yìí sì ti sọ bẹ́ẹ̀ o. Ìyá bí wọ́n ṣe ń ṣe fẹ́ láwọn ṣe máa gbé mi. Olóòótọ́ ò ní ìgbà tó wà láyé ni. Yes, different phytochemicals in all these apps. Ṣé oléwé ni MECC ò digidiga abó òrí wọn ìdíwé tó fi ń tewé Nàìjíríà? Tẹ bá gbọ́ pa ẹni yẹn dẹ̀ ṣe update lánàá, ó kú wà láì bóyá ó ti rà gbòǹbì kan ni. Dèyí tẹ́ tó máa ń sọ wípé ìwé àṣẹ̀báyé, iṣẹ́ tí bàbá yín ṣe, ìwé tán fi ilẹ̀. Oh my God, before you can become a herbalist, you must have a proper school training. Ó yẹ kán impose ẹ̀ pa àtàlágbò tó ń tà níbodè ilé wa kán lọ fún, because ọ̀pọ̀lọpọ̀ àgbo yìí ló ń pa wọ́n. Wo bó ṣe ń ta àgbo ní ìṣe ewé kan mọ́, ìmọ̀ bóyá o lè mọ̀ lóyìnbó, nítorí mi ìmọ̀ bóyá Nàìjíríà ló ti ké. Wọ́n pe ewé kan ní marigold. Ewé yẹn ò sí fún mímu. Mo dẹ̀ rí tó ń combine ẹ̀mí ewé wọn. Wọ́n máa fi ń ṣe tincture ni, tincture ní bíi iodine tó fi máa ń pa ojú egbò. St John wort, ó ní iye quantity téèyàn gbọ́dọ̀ mọ̀. Èmi ò mọ orúkọ wọn Yorùbá o. So 30% iná àti spiritual oil wa, fast business. Ẹ tẹ ẹ try ah jẹ́ tó fòbò mi ṣeré. Ọlọ́run kò ní dá fún gbogbo ẹ̀yin tí ẹ kọ tẹ́ ẹ kọ mi tóbòtòbò lọ́jọ́ alẹ́. Ìyẹn bẹ́ẹ̀ máa ń darúgbó Nàìjíríà. Èmi ò mọ nígbà tẹ́mi náà ti ń sọ pé tẹ bá lórí wẹ́bsáìtì ẹ o, kàn mọ́lẹ̀ wá o, ojú ló ṣe é sí wá o, lórí ọkùnrin wá o. Ẹ bí mo ṣe fi nǹkan mi ṣeré ní ẹ̀rọ ọwọ́ mi ni, èmi ni mo fi nǹkan mi ṣeré. Ọwọ́ mi náà, ah, èmi mo fi nǹkan gbà mí màá já lé kan náà. Tinubu ẹ̀ bá bí mi, kí ni èjì mi tí ò yẹ kókó wọ́ọ̀dì mi? A ní kàn mọ́lẹ̀ lóòótọ́, kàn mọ́lẹ̀ wà, ẹ̀ try kàn mọ́lẹ̀ mi. Then ọkùnrin tó lóòótọ́ bá fẹ́ kó padà, iṣẹ́ yẹn ti máa ṣe fún yín, àárín ọjà, àárín ọjà lè máa dá kinní yẹn sí. Ẹ lè ṣe lójúmọmọ kí wọ́n máa ní kẹ́ẹ̀dá nǹkan sáàrin ọjà, wọn ò ní mọ̀ ìbẹ́ bá ṣánwó ẹ̀ kan ti dà. Ọ̀nà tó gbà wà ní ó gbà padà. Yé Tókunbọ̀, mo kàn ń já lé kan náà ṣeré ni. Very useless pussy, rugged idiot one. Èmi mo máa fi nǹkan mi ṣeré. Mo máa fi gbà mí, mo máa ń gé jẹ. Ẹ wò pé báwo lẹ́nu mi ṣe bí òbò mi, òbò mi gùn gan. Ìmọ̀ fà bí báyìí máa kàn gẹ̀ǹgẹ̀ǹ. Adébùkọ́lá Kọ́lápọ̀, ọmọ mi náà ti wá popular gan báyìí o. Ó dà pé skit maker ní ẹ tẹ́lẹ̀, ó dà pé tí wàá di blogger báyìí.
Máa ṣe skit ẹ náà mọ̀, Bukola, máa ṣe skit ẹ mọ̀. Àwọn skit yẹn ló ń jẹ lọ nísìnyìí, wọ́n ń rówó lórí YouTube gan. Kì í ṣàwọ̀ tá à ń ṣe lunch chat báyìí. Ibi gan tiẹ̀ Adépalọ́rí Adébùkọ́lá Kọ́lápọ̀ Abíńgbé wá Dublin ni. Mami, I buy toy for you. Òun náà ni kájọ mọ fi ṣe skit wa, káwọn mọ́tò yẹn àwọn bá mi fi gun lórí live. Kí ló dé? Kí ni fi ń ṣe èèyàn? Ṣé irú ètò rà fún ìyá rẹ̀ ló fẹ́ rà fún mi? Adébùkọ́lá kọ́, "Mami, make I buy toy for you." Ṣé ìyá rẹ̀ ń gbádùn toy tó rà fún ẹ? Ọmọ mi Adébùkọ́lá dá ń lò ó ló fẹ́ ra toy fún mi tí mo lò. Ṣé kò dùn ìyá rẹ̀ ń gbò tí toy bọ̀dì? Ṣé ìyá rẹ̀ ò sunkún? Bí ìyá rẹ̀ bá ti yàn ìjọ ẹ̀, kí ló dé? Bọ̀ tó bá ti ra toy yẹn fún mi, ìwọ náà ló wà máa fi gún lórí live lájọmọṣẹ́ lórí live. Ó ń gbá lára mi, ó ń gbá. Ah ah, mama, make I carry enter Dublin. Orí ẹ pé but kọ́kọ́ bá mi tiẹ̀ kọ́kọ́ yìí torí ìkàlùkùn gbogbo yín bí mo ṣe pẹ̀lú ọmọ mi Adébùkọ́lá, ó lè jẹ́ pé tà ní ọ. Kọ́kọ́ bá mi fídíò bí tí ìyá ẹ̀ ti kọ́kọ́ ń lo tọ́ ẹ̀yìn, kí n wò bóyá bí ìyá ẹ̀ ṣe ń ké, kó o ṣó ojú ìyá ẹ̀, kó dẹ̀ mọ̀ pé kí n lè mọ̀ pé kó má lọ gbé fọ́tò yìí oníyà tó ń ti tọ́ ìbọ̀dì fúnra ẹ̀ ló mọ̀ fọwọ́ gun fún ìyá ẹ̀ báyìí. Tó bá ti ń gun fún ìyá ẹ̀ báyìí, send fọ́tò yẹn sí mi, ń jẹ́ kó wá bá kó wá lò fún mi náà. Kí ló dé? O ṣé o, o kú ọ̀rọ̀ mi o, àní tẹ́ lọ́wọ́ ara wa o. O ṣé o kú ájò mi, ó rọ̀ mọ́ ṣáájú rẹ̀ o náà o. So tọ́ ètò ló fẹ́ rà fún mi yẹn, make sure torí tó wọ́n náà ló mú wa Dublin, torí mi bá mo ṣe fẹ́ máa gun fúnra mi, mo ṣe fẹ́ máa gun fúnra mi. Irọ́, ọkùnrin ló gbọ́dọ̀ máa gun. My papa still dey service my mama. Ah ah, ṣé pé ìyá rẹ̀ ò ló tọ́ yìí, ìbí ni kí n lo tọ́ yìí, kò ní kúlù fún ọ. Olùsì ló ṣe fìlà bíi tàwọn kétra, ó ṣe fìlà bí àwọn tó ń dá ọ̀pẹ. Ọmọ òṣì bara gígan, bara gbígbẹ, ọlọ́run gùngùn bíi tó gògóńgò. So bàbá kan tẹ̀ wá gbà kó wá ti tọ́ ìbọn mi nídìí láìjẹ́ pé mo ti kọ́kọ́ rí example rẹ̀. Olùsì ni ọ́, Adébùkọ́lá Kọ́lápọ̀, ọmọ ìyá ni ọ́, ọmọ sáńlé, ọmọ gáríjì Oṣòdì. So màá kàn tiẹ̀ wá gbà, màá gà báyìí lórí lẹ́wọ̀n, a máa fi tọ́ ìgùn. Ó fẹ́ ṣe mí léṣe ni. Mo ní kọ́ ok, bàbá ẹ̀ ń ṣì ń dóye ẹ̀, kò ṣe nǹkan kan. Mo sọ fún yẹ ẹ pé màámi, ẹ káàsán mà, mo fẹ́ fi tọ́ yìí gúndì yìí, mo dẹ̀ fẹ́ ṣe fídíò rẹ̀ torí mo fẹ́ lò fún iye ewé kan ní Dublin. Àní wo gbọ́ kọ́kọ́ fi gún yẹ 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 kò sí tí fi ṣe yàn náà. Yẹbi wọ́n ìwọlé ibo bá fi tọ́ ìgún òbò ìyá rẹ̀ kò mí ìpò fẹ́ dúró yẹ ẹ̀ náà, ṣèbí tọ́ ìlò ló fẹ́ rárá fún mi. Èyí tó lè ti tọ́ ìbò òbò ìyá rẹ̀, má yẹ kí kan òdó yẹ tọ́ ìlú fẹ́ lò fún irú ètò fẹ́ gbé wá fẹ́mi náà tó ló fẹ́ ra tọ́ ìfún mi kí n fi góbò. Tó bá ti mú tọ́ yẹn tó ti fi ń góbò yẹ báyìí, bá mi fídíò ẹ̀ kó fi ránṣẹ́. Ebi ò trust èèyàn mọ́ ni. Àwọn fans mi ń dà mí kí n jẹ́ kó lọ kó yèrè pèsè inú tọ́ ìtí mi ò ní mọ̀ máa kí bóbò, máa máa játa kí babaláwo olórí burúkú kan omi tó gùn á máa sọ pé òun ló ń sà sí mi. Irọ́, kọ́kọ́ lọ fídíò bí tó ti ń fi màmí, I get passport. Ìyá ní í jí ọ́. Ṣó gbọ́, Adébùkọ́lá Kọlápọ̀, o get passport. Mo sọ pé ò ní passport, gúdà máa fún ẹ visa bó ní passport, máa fi company mi gbé ẹ wọ Dublin. But kọ́kọ́ lọ bá mi future máa rójú wa àti yẹ wá dẹ̀ máa fi gún yẹ nídìí báyìí. Ọmọ Ìbàdàn ìjọ ni wàá mọ̀, orí ẹ̀ ló burú. Mo béèrè tán lọ́wọ́ ẹ, Awólọ́wọ̀ tapa ńlá rí. Bó bá jọmọ Ìbàdàn ńkọ́, olóòfẹ́ ra tọ́yè fún mi kí n fi gúndì. Ebi ò trust ọmọ mi gan in trust wọn. Ó lò sí kí n jẹ́ kó lọ rọ ásíìdì sí ojú yín tó fẹ́ mú wá tí màá fi gúndì ìyòbó mi á wá jẹrà. Mo ní o kọ́kọ́ lò fún ìyá ẹ̀ tí ó rí gbogbo tó bá lò fún ìyá kò mí ìpòdó yẹ. No, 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 okó ẹ̀kọ́ ló lòye bí rọ́bà ló fi gún ìyá rẹ̀ nídìí. Èmi ò trust èèyàn o. Ǹjẹ́ ó ti lò rí ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ, Adékọ́lápọ̀? Ǹjẹ́ ìyá rẹ̀ ti lò rí? Tí n bá ti rí fídíò wà láìtàlẹ̀, máa fẹ́ sábọ̀dọ̀ enterprises gbé wa. Business tó ń san tax ni over 7 years. Ọwọ́ kan máa fún ẹ. Ìbàdàn méjì kò kí ń jara wọn níyà. Orí ẹ̀ ló burú. Ṣó o gbọ́? Dìdìrìn onídìí pẹ́ẹ́lí aláìlẹ́kọ̀ọ́. Ìbàdàn méjì ò ń jara wọn níyà ló fẹ́ fún mi ní tí mo fi gúndì. Ṣé mo ti wá béèrè jù? Ṣáà jara wa níyàn ni, Adékọlápọ̀ Bùkọ́lá? Ṣáà jara wa níyàn? Ọmọ kíkà ní ara àtà tí ń rorúkọ rẹ̀ rí Tí o ṣe follower mi pé n ti block ẹ. Mo ń bẹ́ẹ̀ sọ friendly chat mo ń bẹ́ẹ̀ ṣe náà. Ṣé òkè aláta ní sọ pé kò ní dáa fún ọ̀hún yìí ní sọ bẹ́ẹ̀ fún ọ. So Ìbàdàn méjì òjá àní kọ́kọ́ lọ fi dóyà rẹ̀ náà. Ṣé o mọ̀ pé tó bá ti send ẹ̀ sí mi, màá ti demarcate ẹ̀ pẹ̀lú ojú wípé yín tó fi gún ìyá rẹ̀ nìyí o. Wàá wá mu wá, wàá fi gún èmi náà nídìí. Èmi ò trust èèyàn o. Òdì tiẹ̀ ti sọ fún mi lórí social media pé kí n má gba nǹkan lọ́wọ́ àjòjì ní ọ́, àjòjì ìnígbà lọ́wọ́ rẹ̀. Ọmọ ọ̀yà gbogbo ayé ń dárúgbọ̀n sí, òun náà ń dárúgbọ̀n sí, ojú tí ò tóbi tẹ́lẹ̀. Ó mọ̀ pé tó bá ní fat face ló dáa kó mọ̀ ní rúgbọ̀n over 7 years àbí 17 years. Ní kíni? Ní kíni? Mo béèrè kó bá mi ka years. Mo béèrè kó bá ń ka years. Abíọ́lá Àbẹ̀ní Adé. Age is a number. Ṣé ẹ dé ìgáyà block àgọ́ Adébùkọ́lá? Ó gbọ́dọ̀ ara tó ò bára tọ́ ìyẹn fún mi, màmá sìn títí ayérayé ni. Mo máa sìn títí ayérayé ni. Torí wọ́n ló sọ gẹ̀ẹ́sì, inú mi sì dùn bó ṣe ṣe sọ. Òbò mi ti gbọ́rọ̀ Ọlọ́run bó ṣe dìde ní pé tọ́yìn bọ̀, tọ́yìn bọ̀. Ó gbọ́dọ̀ ṣó fídíò bí tó ti fi ń gún ìyá rẹ̀ gangan nídìí. Má lọ fi gún ìyá oníyà nídìí kó send sí mi o. Wà wá send fọ́tò yẹ ẹ yẹn pẹ̀lú ètò ẹjọ́ tó yẹ tìjọ tẹjọ yà ní kékeré. Wo bí ṣe là fún ẹ nì, bàbá mi fi tọ́ ìgàn. Olùzì ọmọ ọ̀yà, ọ̀yà burúkú. Òun fẹ́ ra tọ́ èéfín mi. Ìyá ṣe ẹyin tẹ́ bá fẹ́ ta dídò, ó ti wà ní half price, wholesale, one dozen, three dozens, a máa ń gbà láti company. Ẹ̀sàbò ìyá ní ń jí ọ́ Abíọ́lá láì ṣe Kẹ́mi Olúnlọ́yọ̀ ọmọ gba àǹtí ẹ̀sàbò. Èmi nìwọ náà wà ń kọ pé ẹ̀sàbò dídín rìn. Ó ṣe gèlè bíi ti àwọn yíò yíò. Ẹ ti bẹ ẹ ti fẹ́ máa ná èmi, ẹ ti fẹ́ máa ná èmi. Portable onídodo ó lè márúwá, ó jẹ́ má lọ bá VDM. Anyway, wàá nà lóògùn ni. Portable olórí pẹ́ẹ́lí, olórin sọnù. Ìtí òfin dá kéèyàn máa fi oògùn ṣe òkìkí. Ẹ máa rí gbẹ̀yìn VDM. Oògùn ló máa ń jẹ́ kéèyàn gbéraga bíbí Lizzy, òun Alákìjà, àwọn Dangote, ṣe lè bú wọn, set kan náà làwọn wà. Ẹni tí ò bá ní nǹkan kan. Ẹ sábà rò tẹ̀ mọ́ ń bóògùn jẹ́ mọ́ lóògùn láàánú. Ẹ jẹ́ máa lọ torí ẹ ti fẹ́ máa fi òbò mi wọlé. Ẹ ti fẹ́ máa fòbò mi wọlé, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́. Ǹjẹ́ tètè mọ́ lọ. Nígbà wọ́n ti release mi ní ìsìn. Ẹ bá wa patronize Ọlábánjí Hòtẹ́ẹ̀lì ní Ìbàdàn. Five star ní access ní Ọlábánjí Farm Investment. Ó máa investment wa pátápátá nígbà investment wọlé láti next month. December ló end. Investors ti pọ̀ jù. A gba investment wọlé mọ́. Ẹ tètè ṣe kẹ́ máa gba interest tí ìjọba, tí gọ́ọ̀mẹ̀ntì ò lè fún yín, tí báńkì ò lè fún yín. Olùzí ọmọ ọ̀yọ́, ọmọ ọ̀yà ti kábọ̀dì Adébùkọ́lá Kọlápọ̀. N tí ń fojú ẹ̀rí lórí social media. Ó jẹ́ tó bá sẹ́ni ibi tó ti ń fi igi gún ìyá rẹ̀ lóboko tó wá fi gún tèmi. Ọmọ kọ́mọ. Alára àgẹ àgẹ. Ògbénú òkùnkùn tá a fà sí mọ̀lẹ́. Ṣé ti rí cream? Ó ti tún kọ Abíọ́lá Àbẹ̀ní Adé. Kí ló ń ṣe ọ́? Ṣé o lọ change profile picture rẹ torí Christmas ń bọ̀? Kán lè mú wọn pẹ̀lú ọdún lọ sópin o. Ó lọ wégele àwọn good women. Ọdún mọ̀ ti dé lóòótọ́. Ah, Tókunbọ̀, ọlọ́run. Skin yìí is in wrinkles. 4 months to be 65. Màámi, where the hotel dey? Make I go sleep there on your behalf. Hotel o. Orí ẹ yí. Orí ẹ ó yí. House of Farida. Ẹgbẹ́ skin tag yín lọ, ikú gbogbo ẹ lọ burnt knuckle. Ẹ rí i pé ń bora. Ṣé rí cream tó fún mi tó bá mi ṣe? Ṣe èyí cream tó bá mi ṣe? Ẹ pé bí ẹ bá ti ń lọ 70 èèyàn máa ní wrinkle. Ẹ ní wrinkle. Ẹ ní skin tag. Moisturizer ẹ̀ ó fine gan. House of Farida. Ìyá àgbàlagbà.
Yẹ Ọlábànjí Hotel wà nìbàdàn lẹ́lẹ́bù lọ́nà Àkàlà, full security. Even kò tẹ́ ìyẹn wà secure ńbẹ ẹ̀ pé tó ti ṣe Ọlábànjí lẹ́nu jẹ́ mẹ́ta ní tí Lizzy nìkan lọ jí gbé tó gba ransom lọ́wọ́ wa. Lizzy, péjì mi ti padà, ó jẹ́ ṣe gé ibẹ̀ ní tí mo stream ẹ̀ ní ìsìn pọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ̀ pé mo ṣe tókùnbọ̀ ẹnu àgọ́, ẹnu àgọ́. Ìyá yìí ò mọ̀ rẹ̀ lágbà, ò mọ̀ rẹ̀ lágbà. Dirty talk, dirty talk. And then for your all goods, ẹ patronize Alhaji Olúọmọ. Tí ẹ bá gbóhùn ẹnu ẹ̀kẹ́ kan pé lásán, ọmọ tán kọ́lé ọgbọ́n ni. Gold yẹ kò wà comparable pẹ̀lú any gold. Price ẹ̀. Oh. Alhaji Olúọmọ, kissing for you. Connecting skill, aya àtàndádé owó dé. Ọmọ mi aya àtàndá collection ó mọ̀ ọ́ta o. Ẹ bá mi patronize fún ní free advert tó rẹ̀ pàṣọ ló ń tà. Aṣọ tó kí nǹkan kan ló ń tà. Ẹ tẹ́ máa bá patronize àwọn ọmọ Nàìjíríà tó ń ta, tó máa ń tajà yẹn. Wọ́n ìyànjú ni wọ́n gbà. Ẹ máa patronize wọn. Ọlọ́run. Mo máa lẹ́kọ̀ọ́ ọmọ Nàìjíríà tí ń bá rí pé ó ń ṣiṣẹ́ tó wọ́n ṣe bẹ́gibẹ́gi. I love them. Connecting skill. Ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀ tẹ́bí ò bá níṣẹ́ lọ́wọ́. Ẹ pé social media ò ń sanwó mọ́, Facebook kò sanwó, kò sí nǹkan kan mọ́. Tí n bá níṣẹ́ lọ́wọ́, I'm a web developer. Bóyá o ní website tó fẹ́ kí n bẹ develop, whether e-commerce, iṣẹ́ tí mo kọ́ gbàrà tí mo kọ́kọ́ dé lóyìnbó ni. Mo dẹ̀ ti ṣe website for so many, so many companies, but mi ò ráyè mọ̀ this time around. Tó máa ń take 3 months kí e-commerce website kò tó ready. It's not just a common website. Kéèyàn tó ra domain, kó tó ra e-commerce basket, ra gbogbo ẹ̀. But ẹ lọ sí connecting skill. Be your own boss. King Sis Abiola Abeni Adé. Ó máa mọ̀ mọ̀ mí lóòótọ́. Ó mọ̀ kì mí délédélé. King Sisi mi, doctor, mọ́mì, ìyáláyà blogger, ẹ sábọ́ọ̀dù ni. Abẹ́ní Adé zio zio. Ọ̀nà rẹ̀ ó dayọ̀, ayé rẹ̀ ò ní dàrú. King Esabod nìyẹn. Èmi nìkan náà ni àdàgbàjẹ́ ráì fún tó ń sọ̀rọ̀. Ìyá tí yóò lójú tì. Ìyá tí yóò jẹ́ pé àwọn ọmọ rẹ̀ gan ti jú rẹ̀. Grandma, when are you writing the book you promised? Book wo? Lórí spiritual, mo ní tí bá rí tàyà máa publish ẹ̀. Orí ẹ̀ ò pé ni. Ó ṣe ní kí ìyá rẹ̀ náà lọ kọ̀wé. Ìwé tí wọ́n kọ fún mi ṣì wà ní títà. Ẹ tẹ̀ kọ́kọ́ lọ clear ìwé yẹn náà. A ṣe ní bí 20 more books tó wà nílẹ̀. Tó wọ́n kọ ẹ̀ tí Professor Balùfọ́ kọ One Woman Battalion Unguided Bombardment. Ẹ kọ́kọ́ lọ ra ìwé yẹn náà. Ó lọ sí. Kí ló kọ́ ẹ pẹ̀lú book from Salvador Bat? Hello, I'm from Salvador Batia. You want me to run away? Did I ask you where are you from? Your memoir and spiritual book. Of course. Ẹ fi mí lẹ̀ jàre, abẹ́ẹ̀rí ìyẹn tó wọlé. I'm from Salvador Batia. Even I never heard of that country. Even if you come from the pit of hell, what wetin concern me? Did I ask for you or am I giving out money? The Salvador Batia in Brazil. You are from Batia Hell. What you I should do? I should naked for you. You call yourself Daniel Ferra Asunsa Kakowa or whatever you call your name. I should, because you come from Salvador in Brazil. Eh? What you want me do for you? What you want me do for you? Do I look from Brazil? Wetin concern me? Did I ask you where are you coming from? Hmm? Dídìrín. Ṣé ó wà lára àwọn tó gba give away lánàá?
Mo ṣèṣe àwọn kan tí mo ṣẹ̀ṣẹ̀ máa sọ mí tìlé ni. Mo ní tí wọ́n send account wọn. Tó kún bọ̀ lọ. Àdánìkan gbélé bí eku. Bí mo máa ń dọ̀bílẹ̀ mi, ebi ò ń gbàlejò. Ọ̀pọ̀ wọn pé mo mú customer wẹ́rí pé tẹ̀ mú kọ́kọ́ dé sí. Ẹni yẹn fẹ́ wá wo ilé kan ní Turkey tí mo mú wá. Ó lè ti padà lé ni. Ó yẹ kí mo wá sílé mi, two bedrooms nìyẹn, but no. Téèyàn bá ti mọ̀ wá ọmọ Ádámọ̀, o ò lè bọ́ sí páńpẹ́ ayé. Ẹni tó bá ń dá wà ló máa ń wá successful. Because tẹ́ bá pé méjì nínú ilé, kò sí ni ẹ máa di sọ̀rọ̀sọ̀rọ̀. Project tó fẹ́ ṣe wàá fi lọ, ó dẹ̀ mọ ọdún èèyàn tó jẹ́. Ẹ rí mi ní alẹ́, ẹ jẹ́ n rí yín lálẹ́. Ìrírí ayé. Living alone ó wà protective. Ohun kọ́ rẹ̀ ó wà protective. Ẹ rò pé bóyá bọ́ọ̀bù wọn ṣe ń gbógun tì, ṣé mo kọ́ àwọn ọ̀rẹ́ lù pọ̀ jù náà tó ń tà síta? Àwọn ọ̀rẹ́ lù pọ̀ jù dẹ́ẹ̀ bá ti lè kọ́ rẹ̀ jù. Dáborí ọyẹn. Bó bá tó o bá lọ́rẹ̀ láyé, ò lè ṣubú. Tó o bá máa lọ patí jù, wọn lè rí ẹ mú. Kò sí ní ká ní mo mú customer yẹn wá níjẹta, kájọ jókòó báyìí. Máa ṣe mọ̀ wọn kò sí ní bí o bá sọ̀rọ̀, téèyàn méjì bá wà, ó sọ̀rọ̀ ara ẹ̀ ṣáà ni. Kò sí ní tó lè ṣe sí, ó máa sọ̀rọ̀ ara ẹ̀. Èmi ẹ rí i pé Dublin náà, ẹ lè réyàn nu mọ́tò mi, ẹ lè réyàn nu ilé mi. No, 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 I work alone ni o. Ah. Ah. Boko bá sì ń wo mi jó, boko bá màmá ṣe imaginary oko, ẹ màmá jẹ́ ẹ máa ṣe ah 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 yé o, yé o, o block kó ṣì dànù bí o ti block. Ìwọ láti Brazil, kí n bẹ́ẹ̀ mú kí n mú owó operation wá sórí iye òwúrú. Mo ti I just block you dànù. Ó fògùn ẹnu ni. I will be grateful to anyone who can help me. Your head is not correct. Nobody begs on my platform. Yíyan lọ ní tí ẹ bóyá kí n ṣe jẹ iṣu díẹ̀ kí n tó lọ sùn padà. Kó mọ̀ lọ jẹ iṣu mi ìfẹ́ jáde lénìí. Yé imaginary ẹ̀mọ́ mi jẹ́ imaginary mò ń ṣe yìí o. Tó bá fẹ́ dóko mọ́. Kó máa ní yé tí bọ̀ gbá sí kàtàn sókè ọ̀ mò ń bọ̀ òpè. Má jẹ́ kán gbébò yín jáde. Imaginary ni. Ó dàbọ̀. Then ẹ bá mi patronize connecting skill. Any program tẹ́ bá fẹ́ mọ̀, tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ ní báǹkì ní, nípa computing ní, nípa data protection ní, gbogbo ẹ̀ pátá at a cheaper rate. They based in UK. Wọ́n á tún fún ẹ ní work reference. Wọ́n á bẹ̀ ṣe CV ẹ. Ẹ rán àwọn ọmọ yín lọ. Ìtẹ́mi fi ń empower ilẹ̀ nìkọ̀ọ̀kan nìyẹn pé ok, èyí tí mo ní mọ́ fún ọ lẹ́jà pa ní lójoojúmọ́, lọ ṣe course kó lè be the boss of your own. Then Reader Lounge. Lounge ti ṣòro lọ. Reader Lounge, ọmọ kékeré ni kò lásìkò èèyàn kò tiẹ̀ fẹ́. Mo ti ń polówó fún wọn lé going 4 years now. Ẹlẹ́mìí òkùnkùn ò lè gba advert fún mi láyé. Odò òdì gba advert yín wá kó o ṣoríire. Ọlọ́run gbọ́. Kí nǹkan mẹ́nu kó kọ ọ̀rẹ́ fóṣù kan, kí n fọ́n ní mi ceremony, kó wá wò bó ṣe máa popular tó. Come on. Give it to me. Ṣe ti pé imaginary òṣìnẹ́yẹ block kò ní dá fún yẹ ó ṣe gbé ẹjọ́ Ìyábọ̀ àti kìíní kí n parí ìjà, mo ti block ẹ̀ dànù.
Kí n bá wọn parí ìjà, orí ẹ̀ ò dà. Ọ̀dọ̀ mi ló ti wá pé, "Màmá, can you settle what is between Ìyábọ̀?" Ò ní sóríire. Mo ti block ẹ̀, ò lè gbọ́ mi mọ́. Mo block dànù. Àbú lórí burúkú ni ẹ̀ ní. Mi ò like máa ṣe show kẹwàá máa divert mi. Debbie, má da ló, mo ti block ẹ nìyẹn. "Màmá, can you settle the fight between Ìyábọ̀ Òjó?" Ṣé mo bá wọn tan nàbílù kan náà? Wọ́n ti wọ́n bá ọ̀nà ra wọn pa. Ṣé Lizzy òǹbó èmi náà ni? Mọ́tò ni ó pa ẹ́. Mo ti block ẹ. Mo block ìdàkú. Ọwọ́ mi yá. Bí àwọn sọ fún ẹ yìí, mo pera mi blogger ò ní blog. Tí wọn bá jábọ̀ láti rí nǹkan blog. Wọ́n pẹ́ kó tó nara wọn pa. Ṣé Lizzy òǹbó èmi náà ni? Kò ní dáa fún ìyá ẹ̀. Mo ti block ẹ. Yín rí yín lálẹ́. Ṣẹ̀kẹ́ máa ṣe rí iṣẹ́ rí mi imaginary tí mo discharge ní ìsìn. Kò lè jẹ́ inú rún mi. Ẹ kàn jókòó ní ìbáṣe nínú bọ́ọ̀sì. Ẹ lè ṣe nínú bọ́ọ̀sì. Ẹ lè ṣe nínú kinní láàrin ṣọ́ọ̀ṣì. Ẹ kẹ́ pásítọ̀ bá sọ pé kí ló dé ìbẹ́yìn lẹ́ni ká mọ́ ṣàgbèrè, mo dẹ̀ ń ṣe imaginary discharge. Ẹ bá mi patronize, màá play àwọn jingles wọn tí ẹ bá tán wá yìí mọ̀ pé Tòkunbọ̀ tún fẹ́ ṣe imaginary ìbàdí. Ìbàdí ló tún fọwọ́ pa ẹ̀. Ìbàdí ló tún fọwọ́, imaginary wo ló tún fẹ́ ṣe látẹ̀yìn báyìí rẹ́ tánìdí ìyà onídìí gbàkúgbàkú. Ní tí ẹ̀mí ìbútẹ̀ lè fi bú mi, èmi jẹ́ pé kí ló dé tẹ̀ ń send request kí n gbé yín wọlé, ṣé mo mọ̀ ìrírí ní tí ń fi gbé ẹ má máa lọ yàrá ẹja pa. Ó dàbọ̀, see you later, bye.